أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. يا رب، لك الحمد على نعمة الإسلام، ولك الحمد على نعمة القرآن، ولك الحمد على نعمة شهر رمضان، ولك الحمد أن جعلتنا من أمة محمد صلى الله عليه وسلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بعثه الله بين يدي الساعة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a gbóògo fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, ọba àṣọ, ọba tí ó pé méjì, ọba tí ó fi oṣù Ramadan fi ṣe ìkẹ́ fún àwa mùsùlùmí, ọba tó fi oṣù Ramadan fi ṣe àpọ́nlé fún àwa mùsùlùmí, àwa ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa. Ọlọ́mọdé adúpẹ́ túláàsì. Gbogbo ìtí a bá dú lọ́pẹ́, Ọlọ́run dákun má ṣe gbà fún wa, má kọ̀ lé wa lọ́wọ́. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bá ṣe tọrọ fún, àtọrọ fún àyàwó rẹ̀, àtọrọ fún àsọ̀hábà, àtọrọ fún gbogbo aráalé ànábì. Àdápadà orí ibẹ̀ kọ́lọ́n ṣe ní tèmi àti tẹ̀yin, pàtàkì jùlọ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní àkókò yìí, tó ṣe wípé ẹ fẹ́ràn àti máa gbọ́rọ̀ Ọlọ́run, àsìkúra wa náà kí a kú ìmá ti lọ ààwẹ̀ Ramadan. Ibi tí a bá dé yìí náà, ó lápèjúwe ọba tó kà wá kó àwọn ẹni tí ó bẹ̀rẹ̀ tó fi wá débi tí ó délé nìyí. Ọba náà à ń bẹ̀ ẹ́ pé kó kà wá kún àwọn ẹni tí ó gbàjá, tí ó sì wá ṣe ọdún náà pẹ̀lú àlàáfíà àtàrísìkí, tí ó wá padà ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè ẹ̀pẹ̀. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Èyí tí a fẹ́ sọ fúnra lẹ́nìí, a bára wa sọ̀rọ̀ Ipa Salatul Eid, ìrun ìdì kíkí, ẹni pé ìrun ààwẹ̀ táwẹ̀ bá bù ṣe, ìrun tí a máa ń kí. A rí i pé jẹ́ mélòó kan síra wọn nísìn, a lọ kírun yẹn pẹ̀lú ògo tọ́lọ́hun. Kó tó dojú, kó tó di ọjọ́ yẹn, ó yẹ ká lè fúnra wa ní ẹ̀kọ́ nípa ìrun yìí. Àkọ́kọ́ tí a mẹ́nu bà ń bẹ̀, òun náà ni ọlá òní ń bẹ fún ìrun ìdì tá à ń kí. Bàbá kó ń bẹ̀, àkókò wo là ń kírun yìí? Waqtu salatul Eid, waqtu salatul Eid. Bàbá kó ń bẹ̀, kayfiyatuha, báwo la ṣe ń kí ìrun náà gbà? Bàbá kó ń bẹ̀, khutubatuha, irú hutuba wo la ń ṣe fún ìrun náà? Báwo la ṣe ń ké hutuba ìrun ìdì? Ṣé à ń ṣe hutuba ká tó kírun ni, àbí à ń kírun bó ṣe la máa wá ṣe hutuba? Bàbá kó ń bẹ̀, huduruha, irú báwo la ṣe ń lọ sí ìdí ìrun yìí? Àwọn ta ló yẹ kí ó lọ kírun yìí? Ṣáwọn apá kan ló yẹ kó lọ kí ni, káwọn apá kan wà níbì kan ni, àbí báwo? Gbogbo ìtí a kà yìí, a bára sọ̀rọ̀ lérí ẹ̀ ní ìpàdé tèní. Kì í ṣe èmi nìkan tí mo ń bá yín sọ̀rọ̀ yìí ni àjọ fẹ́ ṣe kí ni, àjọ fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí. Lastu wahdi fi hadha al-liqa, innama ma'i shaykhi wa ustazi al-imam al-mubajjal Sheikh Rushdan Harun Pampe. Èmi pẹ̀lú ọ̀gá mi, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn olùdánilẹ́kọ̀ọ́ wa, Sheikh Rushdan, àwọn ní ìmáàmù Central mọ́sálásí Gòdòmẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí ní ìṣànjẹ́ lọ́hùn. Èmi àti wọn láàjọ ṣe kí ni, láàjọ wo kíní yìí láfi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn ẹni tí bá ń gbọ́ wa ní àkókò yìí. Ahlan wa sahlan bi shaykhina karim.
Hayakumullah.
Barakallahu fikum.
Hayyakum.
Nawwartumuna.
Alhamdulillah.
Barakallahu fikum.
A dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ àwọn àfáà wa. Èyí tí a mú ẹnu bà lákọ̀ọ́kọ́, òun náà ni fadlu salatil Eid. Ọlá wo, iyì wo, àpọ́nlé wo ní bẹ fún ìrun ìdì tí a máa ń lọ kí? Tá bá sọ ìrun ìdì, èyí pé ìdì tí a wẹ̀, tá bá gbàwẹ̀ bùṣe, ọlá wo ní bẹ fún ìrun yìí? Ẹ̀yọ́ mọ ìyá mi lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ mi, Salatul Eid, a rí i pé ìrun yìí dáa lọ kí yìí, hiya ihda sha'airul Islam az-zahira, ó jẹ́ àmì kan, ayẹyẹ kan tó jẹ́ ti Islam tó fojú hàn gidi fún anybody, allati ikhtassa Allahu ta'ala biha al-muslimin. Ìrun yìí tá ń lọ kí, Ọlọ́run fi ṣe kí ni, ó da ṣàlẹ́ṣà fún àwa mùsùlùmí pé kó máa jẹ́ tiwa. Àwa ni kí a máa lọ kírun yìí nígbà tó bá ṣe wípé tí a bá gbàwẹ̀ Ramadan bó ṣe. Ìrun yìí laha fadlun azimun wa barakatun, ó ní àpẹẹlẹ, ó sì jẹ́, ó sì níyì, ó sì tún wá ní àlùbáríkà nú fún gbogbo àwa tó ṣe yí pé tí a bá múra láti máa lọ kírun yìí. Wa hiya alamatu shukrin wa hamdin lillahi subhanahu wa ta'ala. Ó sì tún wá jẹ́ àmì tí a fi ń dúpẹ́ fún Ọlọ́run. Ìrun ìdí Tèmi àti rẹ tá lọ kí pẹ̀lú ògo tó Ọlọ́run, Ọlọ́run jẹ́ àjùgbà náà lọ. Ó jẹ́ àmì tí a fi ń dúpẹ́ fún Ọlọ́run, àmì tí a fi ń more fún Ọlọ́run. Ala ikimali ta'ati sawmi Ramadan, àmì ọpẹ́ tí a fi ń ṣe kí n tá à ń dún fún Ọlọ́run wípé alhamdulillahi, ìrọ̀ ọba tó ní ká bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan náà, a tún ríra lé ní pé a fẹ́ máa kírun fún ìrọ̀ Ọlọ́run. Ìrun yẹn àwọn láti ń bẹ́ẹ̀ kanu wípé a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Ẹ mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni pé alhamdulillahi, a gùnkè, a sì wá sọ̀ pẹ̀lú láyọ̀, a fi máa ṣe kí ni, a fi máa dúpẹ́ fún Ọlọ́run. Nítorí ìjọ yìí, ìjọ ìdùnnú ni. Tantashiru mazahiru rahma wal mahabba níjọ́ yìí, a rí i pé ìdùnnú ń bẹ, a máa ṣìkẹ́ ara wa, a máa káàánú ara wa, a máa yọ̀, a máa dunnú. Warra'fatu bayna al-muslimin, warra'fatu bayna al-muslimin, àánú yóò máa bẹ lára wa mùsùlùmí níjọ́ yẹn. Ẹ̀rí àwọn lálàlà tí ń bẹ fún àwọn mùsùlùmí, àwọn ìrun ọjọ́ ti iléyànù, ọjọ́ ti ìrun báwo náà ń pè é, ààwẹ̀ táǹkì dàbá gbàwẹ̀ Ramadan bù ṣe ìrun táǹkì Eidul Fitr. Wàyàsúdù ta'atuf, àánú wa kárí. Ẹ̀rí a ní àánú ara wa níjọ́ yẹn, a máa ṣèkẹ́ ara wa nígbà tá a bá lọ kírun yìí bù ṣe àbí ká tó lọ kírun yìí, a máa yọ̀ mọ́ ara wa, a máa dunnú síra wa. Watajtami'ul qulub, watajtami'ul qulubu safiyatan naqiyya, ọkàn wa yóò wá ṣọ̀ká, inú ra wa ó dùn sí, yóò máa síra wa níjọ́ yẹn. Kódà bí rẹ̀ kan pẹ̀lú yẹn kan bá tẹ̀ ní gbólóhùn kan tó ṣe pé ẹ kò fẹ́ ṣe kíní, ẹ pé jọ́ yẹn ẹ dunnú síra yín, ẹ sì sálámà síra yín. Ẹ waqad bashara Allahu subhanahu wa ta'ala al-musallin bil falah. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba àṣọ, ó fún wa ní ìró dùnú. Ṣe àwa tá ń kírun yìí, kama qala ba'dul mufassirin, gẹ́gẹ́ bí apá kan nínú àwọn àfáà ní tafsir wọ́n ṣe sọ fún wa ní àyà tá fẹ́ ká yìí, Ọlọ́run fún wa ní ìró dùnú níjọ́ yẹn. Àwa tá dìde tá lọ kírun yìí, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà wa. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmanir rahim, qad aflaha man tazakka wa dhakara isma rabbihi fasalla. Ṣe Allahu akbar. Àwọn àfáà láwọn tó gbọ́ tafsiri yìí wọ́n sọ fún wa wípé àyàtà kà yìí wípé ń tọ́ka wípé ìrun àwẹ̀ tá a lọ kí Eidul Fitr, òun lọ́lọ́run bá wí mẹ́rin. Qad aflaha man tazakka, àwọn ẹni tó yan zaka láti fọ àwẹ̀ wọn mọ́, láti fọ ìdọ̀tí kò lára àwọn àṣìṣe wọn, àwọn nǹkan tí wọ́n sọ nínú àwẹ̀ náà pẹ̀lú jákà tí wọ́n yàn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣoríire. Ẹ̀rí nígbà tá bá lọ kírun yìí, àwọn ọlọ́lá tí ń bẹ fún ìrun náà nù, ìrun ìdì táwa ká fi ń ṣeré, dájókòó sílé, dáa nílọ kí a padà débẹ̀ nígbà táwọn ṣéwù bá ń ṣàlàyé fún wa pé àwọn ta ló yẹ kó lọ kírun yìí, káwọn kan wà nílé ni àbí káwọn kan wà níbì kan ni. Wa zakara isma rabbihi fasalla. Nígbà tó wá yan jákà àbùṣe kó tó lọ kírun yìí, ó tún wá ṣe kí ni, ó tún wá ń ṣe ìrántí Ọlọ́run.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ń ṣèrántí Ọlọ́run lẹ́ni tí ń gbògbó fún Ọlọ́run, lẹ́ni tí ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run, títí yóò fi ṣe kí lẹ́yìn ìgbà tó ti yan zakabu, yóò ti yan jákàbù ṣe, yóò wá dé ààyè yìí. Fasọ́là, yóò wá kí ìrun fún Ọlọ́run. Allahu akbar. Yóò wá yan náfìlà méjì fún Ọlọ́run. Àfa kan, apá kan náà àfa tafsir, wọ́n sọ fún wa pé àyà yìí ó ń bá kí ni wí? Eidul Fitr, ìrun sọláàtù Eidul Fitr, ìrun tí a bá ń kí, ta máa ń lọ kí ìgbà tá a bá gbà àwẹ̀ Ramadan bù ṣe. Àfa fi yé wa bẹ́ẹ̀. Ara àwọn lálàlà tí ń bẹ fún ìrun yìí ó pọ̀. Yusabu fa'iluha, ẹni tó bá ní àǹfààní láti lọ kírun yìí ṣe, wọ́n ṣe kí ni? Wọ́n fún ní dáadáa, Ọlọ́run àsánlẹ́sàn dáadáa tó lóore inú. Wala yu'aqabu tarikuha, àmẹ́ni tó bá lọ kí, wọn ò ní jẹ níyàwó. Lakin al-afdal, kóun náà lọ kí kó bá lè gbalada. Tí gbogbo àti mùsùlùmí bá ń bẹ ní ayé, a máa ṣe kí ni? A máa gbìyànjú láti máa ṣe kí iṣẹ́ rẹ̀ kó bá lè máa pọ̀ sí, kí ládàá rẹ̀ kó bá lè máa pọ̀ sí. Ẹ̀rí haythu inna fiha tathiran lin-nafs. Ẹ̀rí torí èrò yìí tá a bá lọ kí, a fi ń fọ ẹ̀mí ara wa mọ́ ni, a fi ń fọ ẹ̀mí ara wa mọ́ tí a bá lọ kí, gẹ́gẹ́ bí àwọn afá ṣe sọ fún wa. Wa hiya ìbáàdà, ìjọsìn kan ni ìrun yìí tá a bá ń lọ kí, ìrun léyà yìí. Wa mazhar min mazahir farh. Ẹ̀rí ó sì tún wá jẹ́ àfihàn kan jẹ́ àmà fi hàn pé à ń bẹ nínú ìdùnnú, gẹ́gẹ́ bí mo ṣe sọ wá lọ, tí a máa dúpẹ́ fún Ọlọ́run, tí a máa yọ̀ níjọ́ yẹn. Ẹ̀mọ ìyá mi lọ́kùnrin ní rẹ̀ tó ń gbọ́ mi, ìrun tá ń lọ kí, ìrun ìdí yìí, ìdí àwẹ̀ yìí, ó lóore, ó ní oore ńláńlá ńlá nínú, ó sì ní àwọn ọlá pé tí a bá ṣe, àgbẹ̀san lérí ẹ̀, àgbẹ̀san lérí ẹ̀. Torí ẹ̀ ká má jáfara, Ọlọ́run jẹ́ àjùgbà náà lọ.
Àmín.
Gbogbo ibi tí a bá ti wà, bọ́jọ́ náà bá ti tó, má jáfara ọmọ ìyá mi, láti lọ ṣe kíni, láti lọ kópa níbi oríire yìí, torí oríire ńláńlá ni fún gbogbo àwọn ẹni tó bá kírun yìí. Ẹ̀rí táwọn mọ̀lẹ́kà wọn máa ń ṣàdúrà fún wọn, tí wọ́n máa ń bẹ nínú ìdùnnú, tí wọ́n máa rí àwọn ọmọ ìyá wọn wípé a àwọn náà máa dúpẹ́ o, Ọlọ́run ní kí á parí ààwẹ̀ náà, ọpẹ́ ẹ̀ làwa dún fún Ọlọ́run yìí. Látara abẹ, èyí tó tẹ̀lé òun náà ní kí ni àkókò wo là ń kírun yìí? Ẹ máa gbọ́ lẹ́nu àwọn ustaz wa, àwọn Sheikh wa, àwọn ìmáàmù wa, Sheikh Rushdan Harun Pàpé, Sheikh Mubajjal, falyatafaddal mashkuran.
الحمد لله رب العالمين، نحمد الله تعالى ونستعينه ونستهديه ونتوب إليه، ثم نصلي ونسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
أما بعد. A kí Ọlọ́run, ọba tí ó ní kápá lérí gbogbo nǹkan, ọba tó ní ilé ayé, tọwọ́ rẹ̀ sì ka ilé ayé. A kí Ọlọ́run ọba àná, òun náà tún ní ọba àwa tèní náà.
Alhamdulillah.
Àwọn tí ó padà wá wá lọ́la, Ọlọ́run náà ló ní gbogbo wa. A kí Ọlọ́run náà.
Allahu akbar. Alhamdulillah.
A gbà wípé àní Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ránṣẹ́ láti wá jíṣẹ́ fún wa ni.
wa sallam,
Àánú Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bẹ fún àní Muhammad sallallahu alayhi wa sallam níbi tí ó gbé sùn sí nílùú Madina ní yàrá Aisha.
Sallallahu alayhi wa sallam.
Àánú Ọlọ́run yìí kó máa bá gbogbo àwọn sàábì ànábì àti gbogbo àwọn tí wọ́n gbàfà fún ànábì Èdèrè àwa náà tí à ń bẹ lérí ìlànà ti Muhammad àtàwọn tí ó wà wá lẹ́yìn tiwa náà tálíkì ó mọ̀ òfìdé.
Sallallahu alayhi wa
Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa gbọ́ Sunna TV. Ọlọ́run má ṣe àṣẹ inú kálukú yín lẹ́sàn-án rẹ o. Àsìkò tá a wà yìí, Ọlọ́run dákun, àlùbáríkà rẹ̀ Ọlọ́run jọ̀ọ́ ran gbogbo wa.
Àmín inshallah.
Gbogbo ohun tó lókàlùkù fi ń jí rẹ̀ bẹ́ẹ̀ síwájú Ọlọ́run lásìkò tá a wà yìí, Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà má kọ́ lé wa lọ́wọ́.
Àmín.
Ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. A ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà àtàwọn òṣìṣẹ́ ilé Sunna TV tí wọ́n ń ṣe qala Allahu qala Rasul ní gbogbo ìgbà. Ọlọ́run dákun má ṣe san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Àbá kí àfáà wa gbà, àwọn ìmáàmù wa, àwọn làáfáà ti wa, ọmọ kéwú làwa jẹ́ fáwọn. A kí wọn, Fadilati Sheikh Ishaq Ayaba, ìmáàmù wa ní Sẹ̀kànjí Mosque Central Agblangandan, a kí wọn. Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àjọṣe wa ò ní bàjẹ́.
Àmín.
Ìjà àfáà wa Ọlọ́run ò ní fojú, Ọlọ́run ní dójú tì wá.
Àmín.
Ọlọ́run má ṣe pẹ̀lú gbogbo wa.
Àmín inshallah.
Fíhun tí ẹ mú wa nípa àǹfààní àbí ọlá tí ń bẹ fún ìrun ìdì, bó ṣe rí náà lẹ́wìn ni, bó ṣe rí náà ni. Kọ́dà mo tó wá ṣe lákìyèsí wípé ìjọ ni ó jẹ́ ìjọ ìdùnnú kan tó jẹ́ wípé èèyàn máa ń gbàgbé pé òun tẹ̀ tó ń bẹ nínú ìrònú kan tẹ́lẹ̀.
Allahu Akbar.
Nínú ọlá àsìkò náà ni.
Allahu Akbar.
Ó máa bẹ nínú ìdùnnú, ó máa bẹ nínú ayọ̀.
Allahu Akbar.
Kọ́dà Ọlọ́run tún máa ń ṣe àwọn mòjísà kan jọ náà.
Àwọn iṣẹ́ ìyanu.
Iṣẹ́ ìyanu.
Allahu Akbar.
Ní àwọn ẹni tó jẹ́ pé aáwọ̀ ń bẹ láàrin wọn, àwọn táwọ̀ ń bẹ láàrin wọn, Ọlọ́run máa ń fa máa ń másìkò náà tó jẹ́ wípé aáwọ̀ náà ń máa ń kúrò nílẹ̀, tó jẹ́ wípé adùn máa ń dé láàrin àwọn ọ̀rẹ́ méjì, àbáwọn ilé méjì, àbádùgbò méjì, àbí ọmọ sí ìyá, àbí bàbá sọmọ.
Allahu Akbar.
Ọlọ́run tó máa ń ṣerú ẹ̀ púpọ̀ ńjọ́ náà.
Àbí tọkọtaya náà.
Àbí tọkọtaya.
Allahu Akbar.
Ńjọ́ náà tó máa ń jọjọ́ ìdùnnú tí máa ń mú adùn wá ní tó jẹ́ wípé aáwọ̀ tí bá ń bẹ ńlẹ̀, Ọlọ́run máa ń kásẹ̀ rẹ̀ kó ńjọ́ náà.
Allahu Akbar.
Nínú àwọn àǹfààní àti ọlá tí ń bẹ nínú ńjọ́ náà ni.
Allahu Akbar.
Ọlọ́run ó san yín lẹ́san yẹn.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé ni. Ọlọ́run dákun, Ọlọ́run já bá a níbi ó léèrè.
Àmín inshallah.
Ẹ wá ní ká sọ̀rọ̀ nípa àsìkò tá a lè kírun yìí.
Allahu Akbar.
Àsìkò wo ni a lè kírun ni?
Ìrun ìdí.
Ìrun ìdí.
Tàwẹ̀.
Tàwẹ̀.
Naam.
Kọ́dà ó tẹ̀lé jẹ́ léyà náà gan náà.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò wo la lè kí? Àwọn àfáà fi ń yé wa wípé àsìkò tá à ń kí ìrun ìdí, òun ni àsìkò tí oòrùn bá yọ. Bóòrùn bá ti yọ, bó bá yọ báyìí tí ó jẹ́ pé ó yẹ̀ kúrò níbi tó yọ sí, tó ti wá mú ọwọ́ jáde díẹ̀ tí ń tẹ́ bí mẹ́tù kan àbí mẹ́tù kan àbọ̀. Bá a bá wò ó báyìí tá a wò òkè, a rí pé oòrùn ti yọ, àsìkò kan nìyẹn.
Naam.
Bá a bá tún ní sùúrù díẹ̀, á ti rí pé láàrin ìṣẹ́jú 15 síra ara wọn, yóò tún napá díẹ̀, yóò máa dàbí mẹ́tù kan àbọ̀. Àsìkò náà tó nu. Lẹ́yìn yẹn, a gbọ́dọ̀ kírun ìdì.
Allahu Akbar.
Ajásí wípé bá a bá kásùbà àbùṣe tán, a lè kírun ìdì. Bá a bá sì kásùbà àbùṣe tán tó òòrùn ń yọ bọ̀ wá, òòrùn mẹ́sẹ̀ bọ̀ wá ni, kò tí ì jáde, ń mẹ́sẹ̀ bọ̀ wá ni, a tó lè kí ìdì.
Naam.
Tó bá tó jáde lẹ́ẹ̀kan náà tó fi jáde báyìí náà, a tó lè kí ìdì. Àfi kó jáde kó tún na ẹsẹ̀ díẹ̀. Ní ìtọ́jẹ́ wípé ẹni tí bá ń wo òkè, tó bá wo òkè báyìí, ó rí i pé ó ti mú bí ẹsẹ̀ kan àbí mẹ́tìrù kan àbọ̀ tá a rí dáadáa tó yọ jáde, ìgbà yẹn látò wá kírun. Ajásí wípé ńgbà tó òòrùn bá jáde tán, láti ní sùúrù láàrin ìṣẹ́jú 15 sí 20 síra wọn kó tó di pé à ń gbèrún ìdì dúró.
Èyí tí àwọn alábá ń pè ní rúbùn sáà aw thuluthu
sáà. Aw thuluthu sáà, láàrin ìṣẹ́jú 15 20 ìṣẹ́jú lẹ́yìn ìgbà tó òòrùn jáde lẹ́ẹ̀kan náà, tá a rí pé ó jáde tán, ìgbà yẹn látò wá.
A dúró fún àwọn ìṣẹ́jú yẹn.
A dúró fún àwọn ìṣẹ́jú yẹn kó tó di wípé à ń kírun ìdì. Àkókò tá a fi ń kírun náà nù náà ló fi wáyé nu ọ̀rọ̀ Muhammadu sallallahu alayhi wa sallam ní hadisi tí Uqbatu bun Amir ó gbà wá fún wa. Ó ní thalathu awqatin kana rasulullahi sallallahu alayhi wa sallam yanhana an nanhana fihi an naqbara fihi mautana.
Naam.
Ànábì ní àwọn àsìkò kan bẹ.
Àsìkò kan mẹ́ta kan bẹ.
Àwọn àsìkò mẹ́ta kan bẹ.
Naam.
Tánàbí ìṣẹ̀lẹ̀ ṣà fún wa pé àwọn nǹkan kan bẹ nú ẹ̀ tá a gbọ́dọ̀ ṣe nú ẹ̀.
Naam.
Àwọn àsìkò mẹ́ta kan bẹ tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan nú ẹ̀.
Naam.
Àkílà a gbọ́dọ̀ ṣe nú ẹ̀, a gbọ́dọ̀ kírun nú ẹ̀. Nahana an nusalli fiha, a gbọ́dọ̀ kírun nú àwọn àsìkò mẹ́ta yìí.
Naam.
Wa an naqbara fiha mautana, a sì gbọ́dọ̀ sin àwọn òkú wa nú ẹ̀.
Naam.
A gbọ́dọ̀ sin àwọn òkú wa nínú àwọn àsìkò mẹ́ta ni.
Láwọn àkókò náà.
Láwọn àsìkò náà. Nígbà tá Ànábì ó kọ tó kọ́kọ́ kan, ó ní hina tatlu'u shams bazighatan hatta tartafi'.
Naam.
Ní ìgbà tó òòrùn bá ń yọ bọ̀ wá báyìí tó jáde báyìí tá a wòkè.
Naam.
Tá a rí pé òòrùn jáde báyìí.
Naam.
A tó wá ṣe sùúrù tartafi'.
Naam.
Òòrùn náà yóò jáde, yóò na ọwọ́ díẹ̀.
Naam.
Yóò na ọwọ́ bíi mẹ́tìrì kan àbọ̀ ní rírí rí òòrùn.
Naam. Naam.
Tó o bá ń wòrùn ránṣẹ́, ó rí i pé jíjáde tó jáde yìí, ó ti ń nawọ́ bíi mẹ́tìrì kan àbọ̀.
Naam.
Ìgbà yẹn lálẹ́ kí ìgbà àsìkò yẹn tí ò bá tí àsìkò yẹn ò bá tí ì wá, a gbọ́dọ̀ kírun, a gbọ́dọ̀ kírun èyíkéyìí tó bá jẹ́, a sì gbọ́dọ̀ sí òkú wa lásìkò náà.
Naam.
Ajásí wípé bóòrùn náà ò bá tí ì jáde kó na ọwọ́ bá a ṣe sọ yìí, tí ń jẹ́ bí ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú lẹ́yìn ìgbà tí òòrùn ti já, lẹ́yìn ìgbà tó òòrùn jáde tán, tá a bá tí ì lu àsìkò òní, a gbọ́dọ̀ kírun, bẹ́ẹ̀ sì la sì gbọ́dọ̀ sí òkú wa.
Naam. Naam. Naam.
Ànábì tún sọ hina taqumu qa'imu dhahira.
Naam.
Ó ní nígbà tí àkókò kejì, nígbà tí òòrùn bá gàtàrí.
Naam.
Nígbà tó òòrùn bá gàtàrí tó jẹ́ wípé bá a bá gbé nǹkan kalẹ̀ báyìí, a ní rí òjìji ihun tá a gbé kalẹ̀.
Naam.
Àbẹ́yàn ń bẹ́ ń dúró báyìí, bó bá ń bẹ́ ń dúró, kò sí ní rí rẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kò sí ní rẹ̀ lọ́tún, kò sí ní rẹ̀ níbì kan.
Naam.
Yìí jẹ́ sí wípé òòrùn ń bẹ láàrin nu, òòrùn ń bẹ láàrin, òòrùn ń bẹ láàrin ni. Nígbà tó òòrùn bá ń bẹ bẹ́ẹ̀, hatta tamilu shams, títí kí òòrùn náà kó fi yẹ̀ látàrí.
Ila zawal.
Títí kí òòrùn náà fi yẹ̀ látàrí. Tó bá yẹ̀ kúrò látàrí, tóun náà mú bíi mẹ́tù kan àbí ó yẹ̀ kúrò tá a ti mọ̀ ipò ti yẹ̀ báyìí, nígbà náà láàtó lè ṣe ohun tá a fẹ́ ṣe. Àmọ́ tó ti já sí wípé òòrùn ń bẹ látàrí tí ò tí ì yẹ̀, a gbọ́dọ̀ ṣe nǹkan kan, a gbọ́dọ̀ sí òkú wa, bẹ́ẹ̀ náà la sì gbọ́dọ̀ kírun èyíkéyìí tó ti jẹ́.
Ẹ̀yìn pé tóun bá yọ lẹ́ẹ̀kan náà, àti gbọ́dọ̀ ṣe nǹkan.
A lè ṣe nǹkan kan.
A ní sùúrù di kí ni?
Kí òòrùn náà kó fa ẹsẹ̀ díẹ̀ bíi mẹ́tù kan.
Naam. Naam.
Bíi mẹ́tù kan. Tó bá wá fa ẹsẹ̀ bẹ́ẹ̀, ńgbà náà látò wá rí wípé àsìkò tó tá a lè fi kírun, tá a sì lè fi sin òkú, tá a lè fi sin àwọn ìbáàdà kan.
Naam.
Wàhíná àsìkò kẹta tani Muhammad kọ, ó ní wàhíná tatadayyaku shamsu lilghurub.
Naam.
Ìyẹn ní jẹ́ ìgbà tó òòrùn ń wọ̀. Ó ní ìgbà tó òòrùn ń múra àti lọ wọlé, ìgbà tó òòrùn ń múra àti wọlé, ó ti fẹ́ wọlé tá àmọ́ kò tí ì wọlé.
Naam.
Hájìbù kan ní ń di, ìkankan ní ń di àwọn ìkẹyìn àsìkò lókù.
Naam. Naam.
Ajá sí wípé èèyàn náà ń tó bí ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú nígbà tí mángíríbì ń tó bọ̀ wá.
Naam.
Àwọn àsìkò ní àìkírun.
Naam.
Bẹ́ẹ̀ tún ni àìsí ṣe kíni, àìsí sin òkú.
Naam.
A máa ń fa àwọn àsìkò yẹn lẹ̀ káwọn àsìkò náà lọ tán kó tó di pé èèyàn ń ṣe àwọn ìbáàdà.
Naam.
Ó wáyé nu hadisa ní Muhammad kí pé àsìkò náà òun ni èṣù àwọn àti máa ń bo òòṣà ni wọ́n máa ń ṣe ìbáàdà wọn, torí òòrùn ni wọ́n ń sìn.
Naam.
Àwọn tí bá ń sin òòrùn, àsìkò yẹn ni wọ́n ń ṣe ìbáàdà wọn, wọ́n ní ọba wọn ń wọlé lọ.
Àbí wọ́n ń sọ wípé ọba wọn ń bọ̀ wá, wọ́n máa wá ṣe ìbáàdà nígbà tó ọba wọn bá ń bọ̀. Bí ọba wọn bá tún wọlé lọ, ìyẹn ní pé òòrùn tí bá tún wọlé lọ, wọ́n tún máa wá ṣe ìbáàdà wọn. Ànábì tún fi ń yé wa wípé òòrùn wíwọ̀ lásìkò tó òòrùn bá ń wọlé ni àbí tí bá ń jáde ni, ń máa ń jáde ní òwò èṣù.
Naam.
Òwò èṣù ní òòrùn máa ń yọ jáde.
Naam.
Òwò èṣù òòrùn sì máa fi ń wọlé.
Naam.
Òwò náà nígbà tí bá ń wọlé, tí bá ń wọbẹ̀ yẹn, tí yẹn bá ń ṣe ìbáàdà lásìkò náà, ajá sí wípé ó dàbí pé yẹn ń ṣe èṣù ńgbà náà ni.
Naam.
Nítorí pé àsìkò náà ń ṣe déédéé tí òòrùn ń gba òwò èṣù jáde àbí ń gba òwò èṣù wọlé.
Naam.
Ọlọ́run dákun má ṣe ṣàánú wa.
Àmín, àmín.
Ajá sí wípé àwọn àsìkò yẹn òun ló yẹ kí ká gbìyànjú láti kírun, ká kírun ìdì bóòrùn bá yọ tán.
Naam.
Lẹ́yìn ìgbà tó yọ tán, ìṣẹ́jú 15 àbí ìṣẹ́jú 20 lẹ́yìn ìgbà tó jáde, fún ẹni tí bá ń wo òòrùn ránṣẹ́, fún ẹni tí bá ń wo òòrùn ránṣẹ́ pé ah, ó ti jáde o, ìṣẹ́jú 15 lẹ́yìn ẹ̀ a lè kírun, ìṣẹ́jú 20 lẹ́yìn ẹ̀ a tún lè kírun.
Naam.
Àsìkò tí a fi ń kírun. Àmọ́ lẹ́yìn bẹ́ẹ̀ a lè kírun ìrun ìdì. Bẹ́ẹ̀ náà sì la sì lè ṣe ìbáàdà tí ń jẹ́ ìrun kan.
Naam.
Ọ̀dà àsìkò wo ni wá ń tán?
Naam.
Àsìkò wo ló parí sí tọ́já wípé a sọ wípé a ó parí o, ó ti dúró bí a tó lè kírun mọ́.
Naam. Ó bẹ̀rẹ̀ bí báyìí, ó sì parí sí. Naam.
Àwọn àfáà tó fi ń yé wa wípé àsìkò tí a tún lè kírun náà mọ́, Ìrun ìdì, òun ni àsìkò tí òòrùn bá ti ga àtàrí tó ti yẹ̀, a tó lè kí mọ́.
Èyí ni ìrun ìdí. Naam. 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 Allahu akbar.
Àsìkò tí òòrùn bá ti ga àtàrí, tóòrùn bá ti wọlé, tó ti yẹ̀ kúrò látàrí, àsìkò náà ti wá, ó ti lọ nù.
Naam. Naam. Naam.
Àsìkò náà ti lọ ní. Tó èyí náà wáyé nu hadith anabi kan sallallahu alayhi wa sallam pé ughmiya alayna hilalu shawwal fa asbahna siyama faja'a rakibun min akhir an-nahar fashahidú inda an-nabiy sallallahu alayhi wa sallam annahum ra'u al-hilal bil ams فأمرهم رسول الله صلى الله عليه وسلم أن يفطروا وأن يخرجوا لعيدهم في الغد.
Sallallahu alayhi wa sallam. Naam. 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 Fi gad. Naam.
Ó wáyé nù hadith àní Muhammad sallallahu alayhi wa sallam wípé lásìkò ànábì sallallahu alayhi wa sallam, wọ́n ń gba àwẹ̀.
Naam.
Inú àwẹ̀ ni wọ́n wà lọ́wọ́.
Naam.
Wọ́n dé 29, 29 àwẹ̀.
Naam.
Wọ́n wá òòrùn, wọn ò róòrùn.
Naam.
Ó di dandan wípé kí wọ́n tún gba ẹyọ kan fún tí ó fi máa jẹ́ 30.
Naam.
Ìyẹn ni wípé ìṣújú wà lókè tí ò jẹ́ ká rìnà kí á fi máa wípé oṣù ti lé àbí ò tí ì lé.
Naam. Naam. Naam.
Ó di dandan ká tún fẹ́ ẹyọ kan fi kún un tí ó fi jẹ́ 30.
Faja'a rakibun.
Ẹnu rẹ̀ ni wọ́n wà, wọ́n ti bọ̀ wọ́n ti nínú nígbà táwọn ẹ̀ di 30 ọjọ́.
Naam.
Ẹnu rẹ̀ ni wọ́n wà, lẹ́nìkan bá dé, àwọn ẹnìkan bá dé, àwọn eléyìí, àwọn ìjọ náà dé. Nígbà tí wọ́n dé, wọ́n ní àwọn ti róṣù o, àwọn ti róṣù lé ní o, àwọn ti róṣù. Wọ́n bá lọ sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n bá wá gbé ẹ̀rí wọn wá, wọ́n ní ẹ̀rí wa ní o, ẹ̀rí wa ní o, àìsí ìṣonírọ́, àparọ́ rí, àṣì jẹ́rìí irọ́. Ànábì bá gba ọ̀rọ̀ wọn tí wọ́n sọ. Ànábì wọn ńgbà tá bàbá àwọn àsìbàbá náà sì wá.
Annahum ra'u hilala bil ams.
Annahum ra'u hilal bil ams, wọ́n làwọn ti róṣù lánàá o.
Naam.
Àwọn ò gbàwẹ̀ lé ní o.
Naam.
Àwọn ò gbàwẹ̀ lé ní. Àsìkò tí bàbá náà sì, àwọn bàbá, àwọn jàmáà yìí wá ọ̀dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, oòrùn ó ti yí àtàrí ńgbà náà.
Naam.
Oòrùn ti yí àtàrí, ilẹ̀ tí ń ṣú bọ̀ wá, aago 2, 3, 4 ń ti ń lọ, ó ti lù ńgbà náà, àsìkò ti lọ. Ànábì wa gba ẹ̀rí wọn. Ànábì yẹn wá ń sọ fáwọn ìjọ yìí pé ọ̀yá, ẹ ṣínu, ẹ ṣínu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàwẹ̀, ẹ ṣínu. Wọn láwọn ti rí i lánàá, àwọn ò sì wá gbàwẹ̀ lẹ́ni, a sì gba ẹ̀rí wọn, ẹ̀yin yẹ sínú. Àmọ́ tó bá wá dọ̀la ò, bẹ́ẹ̀ bá sínú lẹ́ni, tó bá dọ̀la, ẹ lọ ìdì kẹ́ ẹ lọ kírun, ẹ lọ ìdì kẹ́ ẹ lọ kírun.
Naam.
Mú tá ní Muhammad sọ fún àwọn ìjọ ẹ̀ nìyẹn.
Sallallahu alaihi wasallam.
Kí la fẹ́ ló ń pa abẹ ni wípé àwọn ẹni tó wá láti ibì kan tí wọ́n gbé ẹ̀rí wọn wá pé àwọn rí oṣù, Wọ́n ń sọ fún Ànábì ń sọ fún wọn wípé àwọn tí ò tí ì sínú ẹ̀ sínú.
Naam. Naam.
Àsìkò tí wọ́n sì wá, wọ́n ń wá lásìkò tí ó jẹ́ wípé òòrùn ti gàtàrí, ó ti yẹ̀. Òòrùn ti gàtàrí, ó sì ti yẹ̀ kúrò ní àtàrí. Ànábì wọn sọ fún wọn wípé tó bá dọ̀la, bó bá dọ̀la, bẹ́ẹ̀ bá sínú lẹ́ni, tó bá dọ̀la kẹ́ ẹ lọ ìdì, kẹ́ ẹ lọ kírun. Ànábì ò sọ fún wọn wípé aya ẹ ká lọ lẹ́ẹ̀kan náà ká lọ kí ìdì, nítorí pé Ànábì rí pé àsìkò ti lọ, a lè kírun náà lẹ́ni, nítorí pé oòrùn ti wọ àtàrí, ó sì ti yẹ̀, a tún lè kírun náà lẹ́ni mọ́. Ìyẹn yìí pé ó di ọ̀la kó tó di pàǹkírun.
Allahu Akbar.
Làwọn àfáàfin mú wá bẹ̀ wípé ìgbà tá Ànábì ti rí pé òòrùn ti gàtàrí, ó ti yọ, ó ti yẹ̀ kó látàrí, a tún lè kiri mọ́, a lè kírun nì mọ́.
ó ti yẹ,
Ó wá ní tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá dọ̀la o, ẹ gbájọ ká lọ kírun ìdì, àmọ́ ẹ sínú lẹ́ni. Ó jẹ́ sí ọjà sí wípé bóòrùn bá ti gàtàrí ló bá ti yẹ̀ tán, a tún lè kí ìrun ìdì mọ́, a fi sí ìjọ kejì nìyẹn.
Allahu Akbar.
Ọlọ́run má ṣàìkún wa lọ́wọ́.
Àmín.
Naam.
Ẹ ṣeun shehu mi, àwọn ustaz mi, ìmáàmù mi, Ustaz Rushdan, sheikhuna al-Mubajjal, barakallahu fikum. Àlàyé ni àwọn ìmáàmù wa wọ́n fún wa nu lérí wípé ìgbà wo ni, àkókò wo là ń kírun yìí, àkókò wo ni ìrun yìí bẹ̀rẹ̀, àkókò wo ni ń parí sí. Ẹ̀rí wọ́n fún wa lálàyé lérí ẹ̀. Kódà èmi náà sì ń gbọ́, inú mi sì ń dùn. Wọ́n wá ń ṣe lálàyé fún wa wípé ìdán bàbá mọ̀ yìí pé àkókò wo ni ìrun lé, ìrun báwo ni pé ìdí ń bẹ̀rẹ̀, ìrun àwẹ̀ nígbà bórun bá ti yọ lẹ́yìn 15 minutes àbí 20 minutes ní ká bẹ̀rẹ̀, ìrun ti bẹ̀rẹ̀ ń. Èyí gbà wo ni ó wà á tán sí? Nígbà tí òòrùn bá ti dátàrí wa tó bá ti yẹ̀, ǹjẹ́ pé ìrun ìdí ó dúró mẹ́nu. Wọ́n tún wọ́n ń ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé nítorí kí àkókò tí ìrun yìí ti tán, àwọn kan wá dé wá bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ń sọ fún Ànábì wípé àwọn kan sì ń gbàwẹ̀, àwọn oníta àwọn rí kíni lánàá o, àwọn róṣù lánàá o, ẹni pé ló fà láwọn gbàwẹ̀ ń tà wọn. Àwọn tó sì gbàwẹ̀, àkókò tí wọ́n bá Ànábì yẹn, àwọn tó rí oṣù yẹn, àkókò tí wọ́n bá Ànábì yẹn, káàna ba'da zawal, oòrùn ó ti dátàrí, ó ti yẹ̀. Ànábì wa ń sọ fún àwọn ẹni tí ó gbàwẹ̀ pé kọ́ ṣe kí ni, kọ́ tó nù wa an yakhruju gadan li'idihim, tó bá do ọjọ́ ọ̀la o, kí ẹ lọ gbàwẹ̀, ẹ lọ, ẹ bá dọ̀la o, kí ẹ lọ kírun yín. Nítorí kí ni? Nítorí pé àkókò tí wọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam, oòrùn ó ti yẹ̀.
Ànábì rí pásíkò ti lọ.
Ànábì pé àsìkò ti lọ, ọba yìí pé qabla zawal ni, gbóòrùn náà tó yẹ̀ ni wọ́n bá Ànábì. Ànábì ò bá sọ wọn pé ẹ̀yà ẹ sáré kẹlọ́ kí kíni, kẹlọ́ kí ìdí ti yín náà. Èyí fi sọ fún wa wípé bóòrùn bá ti jáde lẹ́yìn ìṣẹ́jú mélòó, 15 minutes àbí 20 minutes, àkókò ó ti yẹ ká kírun. A bá wá ṣe bẹ́ẹ̀ títí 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 tí láwọn tó bá ti kí títí tí tó bá di pé òòrùn dátàrí wa tó yẹ báyìí, á di pé kí ni, àkókò náà ti jáde. Ẹ̀yọ́ ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, àkókò tá à ń kírun yídì yìí òun nìyẹn. Àwọn àfáà tún fi ń yé wa wípé ìrun yídì tí a wẹ̀, yustahab tahiruha, yustahabu tahiruha salatul Eid al-fitr. Nítorí kí ni wọ́n ní pé àwọn yẹn nífẹ̀ẹ́ sí, àwọn àfáà nífẹ̀ẹ́ sí, àwọn olùmọ̀ nífẹ̀ẹ́ sí, Ìsìlámù nífẹ̀ẹ́ sí pé kí ni, kí a lọ lára díẹ̀, nítorí àwọn ìdíwọ́, nítorí àwọn kankan. Èyí tó hàn bẹ́ẹ̀ ni pé kí ni, ayọ̀ kí ni, zakatul fitr. Ẹ̀rí wọ́n ní bàbá lọ ìrun náà lára títí di kí ni, kọ́bìlà zawal, kórun tó yẹ ẹ̀hẹ́n, àwọn èèyàn ó ní àǹfààní àti ṣe kí ni, láti yọ jákà kí wọ́n tó lọ sí kí ni, kí wọ́n tó lọ sí lọ kí.
Tẹ́ ẹ bá padà wálé tán, ó parí, kò tó wúlò mọ́.
Kò tún wúlò mọ́. Ló fi ní ó yẹ kí a ṣe kí ni, kí a lọ lára díẹ̀. Ẹ̀rí kan yẹn ní àǹfààní àti yọ jákà wọn fáwọn ènìyàn, lórí sàmà yìí pé jákà ń dá ń yọ ká tó lọ ṣe kí ni, ká tó lọ kírun ni. Tàbá ti wá kírun bó ṣe yẹn, jákà ò tún jẹ́ kí ni, kò tún jẹ́ jákà máa o, ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin.
Tó bá wá jẹ́ ọdún ẹran ni.
kíní Ẹran ni.
Ẹ̀yẹn a lè tètè kí eléyìí un.
Naam.
A tètè kí.
Naam.
Bá a bá tètè kí, ká lè lọ bá wa, ká lè lọ jókòó ṣe iṣẹ́ tí ń bẹ ń lé lára wa.
Naam. Naam.
Bí iṣẹ́ ẹran.
Naam.
Á pẹran.
Naam.
Á sì tọ́jú ẹran, á pè ẹran káàkiri.
Naam.
Ètòrí ẹ̀ ni a sì tètè máa ń ṣe, a tètè máa ń kírun ìrun ọdún ẹran Tá à ń pè ní ọdún léyà.
Ẹran. Léyà, Allahu akbar. Ẹ ṣeun Sheikh, barakallahu fikum. Ìpele kejì, òun náà ni kayfiyatuha. Báwo la ṣe ń kí ni, báwo la ṣe ń kí ìrun yìí, báwo la ṣe ń kí ni, báwo la ṣe ń kí ìrun náà. A ti sọ ọlá tí ń bẹ fún ìrun yìí, a ti ṣe lálàyé. Àwọn ustaz, àwọn sheikh, wọ́n sì ti ṣàlàyé fún wa yìí pé àkókò báyìí ni ìrun náà ń bẹ̀rẹ̀, àkókò báyìí ni ìrun náà ń dúró sí. Èyí tó tẹ̀lé tèmi ó máa tún wá ṣe lálàyé fún yín, òun náà ni pé kí ni kayfiyatuha, báwo la ṣe ń kí ìrun yìí, báwo la ṣe ń kí ìrun ìdí. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, àkọ́kọ́ tá mà ní wípé laysa li salatil Eid adhanun wala iqama. Bàbá fẹ́ kí ìrun ìdí, àìgbé kàmà, a sì pèrun. Àríṣe kí ni, àìpèrun, a sì gbé kàmà. Àìṣe kí ni, àìpèrun, a sì gbé kàmà. Liqawli Ibn Abbas wa Jabir radiyallahu anhum aw radiyallahu anhuma. Ibn Abbas àti Jabir, kọlọmbà ayọnu sí wọn, wọ́n sọ wípé gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ẹgbà wa kama fi sahih, lam yakun yu'adhanu yawm al-fitr wala yawm al-adha Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ipe wọ́n yí ṣe kí ni, wọ́n yí pé ìrun níjọ́ ìdí, yálà kó jẹ́ ìdí ìtawẹ̀ ni àbí kó jẹ́ ti iléyá ni, a sì gbé kama. Wala yusha'u nida lil idain, kò sí nǹkan tó ń pè pé ẹja lọ pè irun fún kí ni àwọn ìdí méjèèjì tí à ń lọ kí. Wa laysa laha sunnatu qabliyatun wala ba'diyya. Ìrun yìí náà tá a sì ń kí ìrun ìdí, kò sí pé mo dé ìdí mo fẹ́ yẹn náfìlà dáyàn, àbátúkìrùn bò ṣe àtún yẹn náfìlà, kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Allahu akbar.
Sinafila nù ẹ̀.
Kò sí náfìlà ń bẹ̀ kátó kírun, kò sí náfìlà wala ba'diyya, àbátú kírun bò ṣe kò tún ṣe kíni, kò tún sí náfìlà ń bẹ̀. Àyàfi tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí ní mọ́sálásí nítorí àwọn ìdíwọ́ kan, wọ́n ṣe pé ìrun náà mọ́sálásí láti kí. Ibẹ̀ làwọn fàáfi sọ fún wa pé èèyàn ti lè ṣe kí ni, bí àwọn bá wọ mọ́sálásí kó ṣe kí ni tahiyatul masjid, kó yẹn náfìlà méjì tí a fi ń ṣe kí tí a fi ń kí mọ́sálásí. Wà ilá báyìí pé mùsọ́là la fẹ́ kí, àyè ìdí la fẹ́ kí ni, kò sí náfìlà lákọ̀ọ́kọ́, kò sí nígbà tí ká tó kírun yìí kò sí náfìlà, bàbá sì tún wá kírun yìí bùṣe kò sí náfìlà. Ẹ̀rí nítorí ẹgbà wa Ibn Abbas radiyallahu anhuma anna nabiyya sallallahu alayhi wa sallam, tí anabi Muhammad sallallahu alayhi wa sallam kharaja yawma al-fitri fasalla rak'atayn. Ẹ̀rí anabi kírun, ó jáde níjọ́ ìdí, ó sì kírun méjì. Laysa laha qabliya wala ba'diya, kò kírun kan síwájú ẹ̀, kò sì kírun kan lẹ́yìn ẹ̀. Ẹni pé ó débẹ̀ ó kírun ìrìn ni. Báwo la ṣe wá ń kírun náà gbà? Àìsọ pé kò sí ìrun pípè, kò sì sí báwo náà ń pè ìkọ́mà yìí pé a fẹ́ ṣe Allahu Akbar Allahu Akbar pé a fẹ́ gbé kàmà ṣe. Ìrun yìí à ń kí pẹ̀lú kíni? Rákà àkọ́kọ́, ìrun rákà àkọ́kọ́ tá a fẹ́ kí lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ṣe kíni, tó bá débẹ̀ tó bá ṣe Allahu Akbar, Allahu Akbar tí ìmáàmù fẹ́ ṣe lákọ̀ọ́kọ́ ọ̀hún, à ń pè ní kíni? Takbiratul ihram. Èyí ni ti ṣe ó ti di dáadáa. Tó bá ṣe yìí nì, yóò wá ṣe kíni? Yóò wá ṣe mẹ́fà fi kún. Gbogbo ẹjẹ́ mélòó? Oúnjẹ méje ní rákà àkọ́kọ́. Àwọn àfáà kan tún sọ náà mazhabi mi wípé yóò ṣe méje yàtọ̀ sí kí takbiratul ihram. Takbiratul ihram yẹn náà máa kú, yóò máa jẹ́ kí ni? Mẹ́jọ ní rákà àkọ́kọ́. Ẹ gbọ́ mi dáadáa. Tí ìmáàmù bá dé tó bá ṣe Allahu akbar, Allahu akbar tàkọ́kọ́ yẹn, ọmọ ìyá mi, à ń pè takbiratul ihram. Bí ìmáàmù ò bá ṣe yìí ni ẹ kò sí ẹni tó nírun.
Irun tí gbogbo ń ti wó. Ṣé àmọ́ ń sábà máa ń wáyé. Ọlọ́run kó ṣàánú àwa ìmáàmù ni.
Àmín.
Ẹ̀ ṣe ń tọ́kàn náà ro pọ̀. Ẹ̀ nítorí àwa ìmáàmù náà káwọn jàmá náà máa ṣàdúrà fún wa pé Ọlọ́run máa ṣe ìmáàmù ní ìmáàmù olóní tí máa ń gbàgbé nǹkan.
Oníbùkátà púpọ̀.
Oníbùkátà púpọ̀. Kọ́lọ́ ń ṣàánú wa. Kọ́lọ́ ń ṣàánú ẹ̀yin jàmá, ẹ ṣàdúrà fún àwọn ìmáàmù yín. Ẹ rí, ẹ ṣàdúrà fún wa. Ẹ rí, àwọn náà sì ṣàdúrà fún yín, a gbàgbé inú àdúrà. Ẹ rí. Ó ṣẹlẹ̀ tó ṣe pé ìmáàmù gbàgbé. Allahu Akbar. Nígbà tó ṣe Allahu Akbar, takbiratul ihram. Àbá bá ọba ṣe kí ni, ọba ka Fatiha.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà, ariwo bá ta lẹ́yìn. Ariwo ta. Pé, ah, èwo ni ìmáàmù tún gbé dé yìí? Ìmáàmù sáà kírun. Na, nígbà tí ìmáàmù kírun ṣe tó sálámà. Wíyìn, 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 ìmáàmù rántí má. Wíyìn, wíyìn, wíyìn bẹ̀rẹ̀ sí ń dún. Ah, ìwé òun la kí yìí. Ẹ mọ̀ ìyá mi, ẹ̀sìn Islam kì í ṣọgbọ́n orí. Ọlọ́run gbé kalẹ̀ ni. Ó sì ṣe kí ni pẹ̀lú àwọn ẹ̀rí. Ànábì sì kọ́ wa bó ṣe yẹ ká ṣe. Ní Ànábì ní sallu kama ra'aytumuni usalli. Ewu tó ṣẹlẹ̀ ni wípé ìmáàmù gbàgbé ni. Ìmọ̀ ń wáyé bẹ́ẹ̀. Ẹ̀ gbọ́dọ̀ ń ṣàánú wa.
Àmín.
Takibiratu, àwọn takibiratu tó fi lẹ̀ yẹn, nígbà tó ṣe Allahu Akbar, ẹ̀yìn ní báńkà nígbà bá ṣe ní ìrun ró. Ṣé wá rí méje tó kù àbí mẹ́fà tó kù tí ìmáàmù ò ṣe, wọ́n pè ní takibiratu zawaid. Àwọn Allahu Akbar tá a fi lékún Allahu Akbar tá a kọ́kọ́ ni. Èyí ni ò bàrún jẹ́. Ẹni pé gbogbo ẹ̀yin tẹ́ kírun jọ́nà níwájú lẹ́yìn ìmáàmù yẹn ní ìrun yín. Bó wá tún ṣẹlẹ̀ sí ìmáàmù míì náà bẹ́ẹ̀, ẹ ní ìrun. Ìmáàmù gbàgbé ni. Ohun tó burú jù ń bẹ̀ ni wípé kí ìmáàmù má lè ṣe kí ni takbiratul ihram. Èyí tí a ń ṣe lákọ̀ọ́kọ́, tá bá ṣe kí ni Allahu Akbar. Ẹ̀rí. Tí ìmáàmù bá ṣe bẹ́ẹ̀, yóò wá ṣe kí ni ní rákà àkọ́kọ́ ni o, yóò wá ṣe kí ni, yóò wá fi mẹ́fà fi lé fi kún, ń jẹ́ méje. Àǹfààní mi yóò fi mélòó, yóò fi méje fi kún, ń tí ń jẹ́ mẹ́jọ pẹ̀lú takbiratul ihram. Ẹ̀rí kan. Yóò wá ṣe kí ni, àwọn àfáà mi sọ pé tó bá ṣe bẹ́ẹ̀ bù ṣe tán, yóò wá ṣe kí ni, du'a al-istiftah. Táwọn kí subhanaka Allahumma wa bihamdik, subhanaka Allahumma wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghairuka. Ẹ̀rí. Ipe
yóò inna salati wa nusuki wa mahyaya
wa mahyaya láwọn àdúrà náà tánàbí ṣe kó tó bẹ̀rẹ̀ Fatiha. Tó bá ṣe bẹ́ẹ̀, yóò wá ṣe kí ni, yóò wá gbé suratul Fatiha. Ẹ̀rí. Ó bá ṣe suratul Fatiha ẹ̀, yóò wá ṣe kí ni, yóò wá ka ma tayassara lahu. Yóò ka súrà tó bá wù. Àmọ́ ó wá nínú súnà wípé rákà àkọ́kọ́ tó fẹ́ kí lẹ́yìn Fatiha yóò ṣe kí ni, yóò ka suratul A'la. Tàmà sí sẹ̀bí. Sabbih isma rabbikal a'la, alladhi khalaqa fasawwa, walladhi qaddara fahada. Àfáàmà.
Títí fi délẹ̀.
Fi délẹ̀. Yóò kà ní kí ni rákà àkọ́kọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, bọ́lá bá tún bu àfáà ní Kùránì lágbárí, ìmáàmù lágbárí, bó èyí ni ò bá wù ká tó jẹ́ ìmáàmù tí Kùránì dúró lágbárí ẹ̀ dáadáa, yóò ṣe kí ni? Yóò ka Suratu Qaf. Yóò ka Qaf wal Qur'anil Majid.
Mẹ́rin bá kàrú ẹ̀ lásìkò yìí ní ìsìn.
Ẹ̀hẹ̀, bí ẹ bá sì kàrú ẹ̀ lásìkò yìí, bó ká ní àwọn jàmá wọn ó gbọ́n bàtà nù.
Wọ́n gbọ́n bàtà,
wọ́n gbọ́n bàtà, ìmáàmù nìkan wà bá rẹ̀, yóò wà yìí báyìí kò ní réyàn.
Ọlọ́run kọ́ wa máa ṣe.
Àmín.
Sunna Muhammad.
Sunna Anabi sallallahu alaihi wasallam sí ni. Bí ìmáàmù kan bá sì fẹ́ kà, yóò mú níwọ̀nba ni, yóò fi kà á tí bá ń tẹ̀lé sunna. Rákà àkọ́kọ́ nù. Tí ò bá ka kíni, bí ò bá ka sẹ̀bí, yóò ka kíni, yóò ka suratu Qaf, suratul A'la àbí suratu Qaf.
Ní rákà àkọ́kọ́.
Rákà àkọ́kọ́. Tó bá padà wá, bá ṣe ń kírun náà nù, bó bá wá padà wá, ó di rákà kejì. Rákà kejì yẹn, Allahu Akbar mélòó ló fẹ́ ṣe? Tó bá fi kó ní sujud, tó fi dìde yẹn, à ń pè Allahu Akbar tó fẹ́ sọ yẹn, à ń pè ní kíni? Takbiratu nakil, aw takbiratu madha alqiyam. Allahu Akbar tó fẹ́ sọ yẹn, à ń pè ní Allahu Akbar tá à ń sọ ta fi ń dìde kó ní sujud. Ẹ̀rí. Èyí ni ò sínú ẹ̀, yóò wá ṣe márùn-ún fi lé fi kún, yóò máa jẹ́ mélòó? Tí ń jẹ́ mẹ́fà.
Ní rákà kejì.
Ní rákà kejì nu. Nígbà tó bá dìde kó ń sujud, tó bá sọ Allahu Akbar, kò ní kà yìí ni, yóò wá ka mélòó? Márùn-ún fi kún.
Ìyẹn Allahu Akbar ni ó fi dìde ni.
Ó fi dìde yẹn. Àkọ́kọ́ yẹn, márùn-ún tó fẹ́ kà yẹn, òun ló fẹ́ tẹ̀lé.
Lẹ́yìn ìgbà tó dúró dáadáa tán.
Lẹ́yìn ìgbà tó lú ẹ dúró dáadáa tán. Náà gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe, wọ́n ṣe kọ́ wa. Yóò wá ka Fatiha.
Tó bá ka Suratul Fatiha, yóò wá ka kí ni? Tí ó bá ka Suratul Ghashiya, tàwọn sí hal ataka hadithul ghashiya wujuhun yawma'idhin khashi'a amilatun nasiba títí lọ, yóò kà délẹ̀. Àwọn ìmáàmù mọ̀ dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́, èyí nìkan ló wù ká, yóò wá ka kí ni? Yóò ka Suratul Qamar, iqtarabati sa'a wa inshaqqal qamar.
Wa in yaraw ayatan.
Bó bá yóò tún ka délẹ̀, kò ká ní bàbá karú ẹ̀ lẹ́ni yìí, kọ́dà olówó fẹ́ kí ni, yóò fẹ́ jàmá kù. Bó bá sì wà fà ìmáàmù tó bá fẹ́ kà, yóò ṣe kí ni? Yóò kà níwọ̀n bá táwọn jàmá ò fi dúró lẹ́yìn ẹ̀, táwọn jàmá ò fi bínú sí tó ìjọ ọdùnnú ni. Wá tó wọ́n ń kájú yẹn.
Ó fẹ́ dá wàhálà.
Ó fẹ́ dá wàhálà lẹ́nu, ó dá wàhálà lẹ̀, bá sì dá wàhálà lẹ̀, àwọn jàmá ò bínú sí ìmáàmù. Ọlọ́run jẹ́ kí jàmá ò bínú sí wa o. Àwọn náà ò sì ní bínú sí àwọn jàmá. Ìzán ìmáàmù bá ṣe bẹ́ẹ̀ bù ṣe tán, yóò wá ṣe kí ni? Yóò lọ, yóò wá sálámà. Ìrun ilé, ìrun ìdì bá ṣe ń kinu, òun la sọ bí ìmáàmù bá lọ gbàgbé àwọn takibiratu tó kù tá a pàmò kí takibiratu zawaid, lẹ́yìn ìgbà tó ti ṣe Allahu akbar ta kọ́kọ́, ìrun dá o, ìrun yín ò wó o, ìmáàmù gbàgbé ni. Ẹ̀rí, ẹ ṣàánú wa. Ẹ̀rí, à ń ṣàdúrà fún yẹn, ẹ máa ṣàdúrà fún àwọn ìmáàmù yín. Ẹ máa ṣe kí ìmáàmù ó gbàgbé ńjọ́ náà o.
Àmín.
Ọlọ́mọ kàwá kó àwọn ìmáàmù tí ó gbàgbé ńjọ́ náà.
Àmín.
Tó yín bá tí ìmáàmù bá ṣe Allahu akbar tó gbé Suratul Fatiha sí, àwọn jàmọ́ máa sọ pé èwo ni ìmáàmù tó gbé dé yìí? Ìrun ò bàjẹ́. Takbiratul ihram bí ò bá ṣe ìrun wónú. Ẹ̀rí bẹ́ẹ̀ la ṣe ń kí ẹ̀ ń pé a ṣe báwo náà pé àkọ́kọ́ a ṣe Allahu akbar mẹ́fà fi kún takbiratul ihram, ó jẹ́ méje. Rákà kejì a ṣe Allahu akbar mélòó? Márùn, fi kún takbira tá a máa ń ṣe kó ní sujud, ó ń jẹ́ mẹ́fà. Mọ̀ ká ní èyí tí a lè wí nù ṣe tí ẹ bá ní.
Jazakumullahu khaira. Akin afa, ẹkú iṣẹ́ Ọlọ́run.
Naam.
Ẹ sì kú àlàyé tí ẹ ṣe lọ níṣe nípa báwo la ṣe kírun ní tí yóò fi jẹ́ ti àtọwọ́gbà lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Ó yẹ kí àwọn ẹnìkan wà tí ó jẹ́ pé wọ́n máa ń wá, wọ́n máa ń dé lẹ́yìn, wọ́n ó pẹ́ fi wá kírun.
Naam. Naam. Naam.
Ní ìtọ́jẹ́ pé ó lè jẹ́ rákà ẹyọ kan ló bá, ó lè jẹ́ kò tiẹ̀ bá, àbí ó bá gbogbo rákà méjì ni, àmọ́ kò bá, àbí ó bá àwọn rákà kan, kò bá àwọn rákà kan.
Naam. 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 Naam.
Ẹ̀rí tí èèyàn bá dé, tí ó bá bá àwọn ìrun tá à ń wí yìí tí wọ́n ń kí i lọ́wọ́, òun náà yóò wọnú ẹ̀ pẹ̀lú wọn ni.
Naam. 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 Naam.
Yóò wọnú ẹ̀ pẹ̀lú wọn, yóò bá wọn kí.
Naam.
Tí wọ́n bá ti wá kábàrà lọ kóun tó dé, kásọlá péjú re, wọ́n ti bẹ̀rẹ̀ rákà àkọ́kọ́, ìmáàmù ti kábàrà tá a fi ń gbèrún dúró, ó sì tún wá ń ka kábàrà àwọn ètò kù tí ó fẹ́ fi kún, tí ń jẹ́ mẹ́fà àbí méje tí ó fi kún.
Naam. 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 Èyí rákà àkọ́kọ́ nù.
Ní rákà àkọ́kọ́.
Naam.
Ìmáàmù tí wọ́n ti wá ṣe bíi mẹ́rin, òun wá dé, òun wá ṣe bíi méjì.
Naam. Naam.
Báwo ni ó ṣe ṣe sí? Irú bẹ́ẹ̀ ni, èyí tó o bá bá ní òun ni kò ṣe.
Allahu Akbar.
Kì í ṣe wípé ó bá sì wù ẹ́, wọ́n náà lè kábàrà gbogbo èyí tí wọ́n kábàrà ni tó fi wá bá wọn.
Kó tó dé. Naam.
Àmọ́ èyí tó dáa jù ni wípé èyí tó dé tó bá wọn tí wọ́n ti kábàrà ni, òun ni kí ìwọ náà ṣe pẹ̀lú wọn, kó sì wá dúró bẹ́ẹ̀.
Naam.
Wọ́n ti sọ wípé ó fẹ́ ṣe nǹkan míì mọ́.
Naam.
Bẹ́ẹ̀ náà ni tí o bá rákà ẹyọ kan ló bá, ó wá kù rákà kejì.
Naam.
Tó bá wá di bẹ́ẹ̀ yẹn, rákà kan tó kù tó o bá ní, ó san gbèsè ẹ̀. Tí ìmáàmù bá sálámà, ó dìde, ó san bá a ṣe máa ń san ìrun tá a máa ń kí lásìkò márààrún, ó san bí a ṣe máa ń san.
Naam.
Ìyẹn ni pé ó dìde, ó kábàrà bá a ṣe máa ń kábàrà ìrun ìdì.
Naam.
Ó kábàrà bá a ṣe máa ń kábàrà ìrun ìdì. Tó bá jẹ́ wípé ìkẹyìn lóyún rákà àkọ́kọ́ ló bọ́ sí ẹ, ó bá dìde, tó bá wù ẹ́, ó kábàrà méje.
Naam.
Tó bá sì wù ẹ́, ó kábàrà márùn-ún. Èyí tó bá wù ẹ́ ló mú nínú méjèèjì.
Kí a mú ta àkọ́kọ́ àbí kí a mú kejì.
Nínú kó mú kábàrà pé méje tàkọ́kọ́ ní tí ń dúró dédé, tí ń jẹ́ dédé èyí tí wọ́n náà ò bá tẹ́lẹ̀, torí kábàrà méje ló bá.
Naam.
Kábàrà márùn ló wá bá.
Naam.
Tó bá wá jẹ́ wípé ó dé, ó kábàrà méje. Tó bá sì wù ẹ́, tó o bá sì fẹ́ san gbèsè náà, ó bá wù ẹ́, ó kábàrà márùn tó fi san gbèsè ìrun tí ó ti bọ́ fún ẹ ní rákà àkọ́kọ́ tó bọ́ fún ẹ, tó bá wù wá ṣe bẹ́ẹ̀.
Naam.
Tó bá sì wá jẹ́ wípé àwọn kábàrà mẹ́ta mẹ́rin ló bọ́ fún ẹ nínú ìrun náà, ó bá gbogbo rákà náà, àmọ́ àwọn kábàrà kan bọ́ fún ẹ, tó bá wù ẹ́, ó fẹ́ra kábàrà náà lẹ̀, ìwọ náà ó sì máa kọ́ntínú ìrun pẹ̀lú wọn, ẹ sì jọ sálámà pẹ̀lú ra yín. Naam. Ọlọ́run máa ṣàì pẹ̀lú wa.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Èyí tí a tó fi kún, òun ni útúbà ìdì.
Naam. Allahu akbar.
Útúbà ìdì.
Naam.
Torí útúbà ìdì ó jẹ́ kan nù ìrun tá a lọ kí.
Naam.
Ń bẹ nú àwọn ìgbésẹ̀ tá a máa ń gbé tá a bá lọ ìdì.
Naam.
Èyí tá a wá sọ béèrè lọ́dọ̀ ara wa ni pé ṣé útúbà yẹn bá a bá kí, bá a bá ké útúbà náà tá a sì lọ kírun, a nírun àbá nírun?
Àbí bàbá dúró gbọ́.
Àbí bá a bá dúró gbọ́, irun wa wà déédéé àbí ò wà déédéé? Ṣé dandan ni ká wá ni? Ọ̀dà ìmáàmù gan náà, ṣé dandan ni kó ké útúbà àbí kó má ké útúbà?
Naam.
Àkọ́kọ́ náà, ohun tó yẹ ká mọ̀ ní wípé útúbà fún ìmáàmù súnà ní Muhammad sallallahu alaihi Tá a bá là ń lọ yídì, ìmáàmù gbọ́dọ̀ ké útúbà tó jẹ́ súnà tó wà mu'akkada, tó jẹ́ pé ìmáàmù ò gbọ́dọ̀ má ké útúbà tiẹ̀.
wasallam. Allahu akbar. Ẹgbẹ́ ìmáàmù gbọ́dọ̀ ké útúbà.
Ẹ̀ tó ìmáàmù gbọ́dọ̀ má ké útúbà, yóò ké útúbà ni.
Gẹ́gẹ́ bí súnà
bí súnà Muhammad, nítorí ohun tá ànábì ṣe títí ó fi kú nù sallallahu alaihi wasallam.
Ẹgbẹ́ ànábì máa ń ṣe
Ẹ máa ń ṣe útúbà ní níjọ́ ọdún Sallallahu alaihi wasallam, ẹ máa ń ṣe útúbà ní.
Níjọ́ Ìdí. Lókun ìgbà tó bá kírun bó ṣe tán.
Bàbá ti kírun bùṣe kátó, bàbá kírun bùṣe tán, yóò ṣe útúbà.
Naam.
Ìyá já sí wípé ìmáàmù gbọ́dọ̀ ṣe útúbà.
Naam.
Ìmáàmù gbọ́dọ̀ ṣe útúbà. Kódà kó má rèéyàn gbọ́, kó má rèéyàn mélòó kan gbọ́, ẹni tó bá wà ń bẹ̀ ni yóò ṣe útúbà rẹ̀ fún. Ọ̀dà àwa tí àwa jẹ́ jàmá lẹ́yìn ìmáàmù ńkọ́, ṣé àwa dandan ni ká dúró ká gbọ́ útúbà ni, àbí a lè fi dúró kírun nìkan ká sì máa lọlé láì má gbọ́ útúbà?
Ìmáàmù ẹ má ní mo dárọ̀ yín dúró.
Naam.
Bàdà ìdínukùn ìmáàmù bọ́ sígbà míì pé wọ́n bá ti délé, ìwọ dúró gbọ́ útúbà, ó nírun.
Ò nírun.
Ó nírun, ó gbọ́ útúbà.
Ó gbọ́ útúbà.
Ó nírun.
Ó nírun. Ṣé ìrun ni wàá lọ kí yẹn?
Naam.
Ó gbọ́ útúbà, ìmáa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Naam.
Tọ́ tí a bá lọ yídì, àwọn àfáà ní ó dáa ká gbọ́ útúbà, ó dáa bẹ́ẹ̀, ó dáa ká gbọ́ útúbà.
Àwọn ìṣàn tí bẹ́ẹ̀ àtàwọn ìṣítí.
Àti àwọn ìṣítí tí ń bẹ ń bẹ.
Allahu Akbar.
Béèyàn ò bá wá gbọ́ o.
Nítorí àrórí kan ìdíwọ́ kan.
Ẹ̀díwọ́ kan mi dúró.
Ọlọ́mọdé àmà bí wọ́n fẹ́ lọ kó lé àbí kíní kan ṣẹlẹ̀ àwọn àbí kankan.
Àbí kò tiẹ̀ wú, ó fi sọ́kàn bẹ́ẹ̀ ni pé kò wù mí kí n gbọ́, ó sì wá lọ, ó dìde lẹ́yìn ìgbà tí ìmáàmù ti sálámà tán, táwọn jàmáà ti sálámà tán, òun náà sì dìde lẹ́ẹ̀kan náà, ó ní ìrun lòun wá kí, ó sì ń lọ ilé ẹ̀, kò lẹ́sẹ̀, ìrun rẹ̀ wà déédéé, yóò sì lẹ́sàn ìrun tó kí lẹ́yìn ìmáàmù.
Ìrun náà lálàáfíà.
Ìrun náà lálàáfíà.
Naam.
Ìrun náà lálàáfíà, nítorí ó wáyé nú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alaihi wasallam fún àdísì tí Abdullah bin Saib gbà wá.
Naam.
Ń sọ wípé shahidtu ma'a rasulillahi sallallahu alaihi wasallam al-Eid.
Naam.
Falamma qada as-salata qala inna nakhtub.
Naam. Naam. Naam.
Faman ahabba an yajlisa falyajlis.
Naam.
Wa man arada an yadhhab falyadhhab. Rawahu Imam al-Hakim wa sahhahahu.
Naam.
Wa kadhalika rawahu Abu Daud.
Naam.
Wa kadhalika Ibn Majah.
Naam.
Hadisi náà àwọn àfáà tó gbà wá nù.
Naam.
Àfáà kan, sàábì ànábì kan ní sọ̀rọ̀. Ó ní ìmọ̀ jẹ́ Abdullah bin Sa'ib.
Naam.
Ó ní òun lọ yídì pẹ̀lú àná Muhammad Sallallahu alaihi wasallam.
sallallahu alaihi wasallam.
Òun kírun lẹ́yìn ẹ̀ nínú ìrun yídì.
Naam.
Òun kírun lẹ́yìn ẹ̀. Ó wá di àwọn ìgbà kan, gbà tó kírun bùṣe tán, gbà tó kírun bùṣe tán, ń sọ wípé ana nakhtub aw nahnu nakhtub. Àwa a ṣe útúbà.
Aw inna nakhtub, àwa o a ṣe útúbà, àwa ó ṣe útúbà. Ajá sí wípé útúbà ihun tí ìmáàmù máa ń ṣe ni.
Ìmáàmù gbọ́dọ̀ ṣe.
Ìmáàmù gbọ́dọ̀ ṣe útúbà, tọ́ra Ànábì ń sọ fún ń sọ ń jọ́ náà wípé inna nakhtub, àwa ṣe útúbà. Faman ahabba, Ànábì tí wọ́n fi ń kún pé faman ahabba an yajlisa, bó bá wù ẹnìkan nù ẹ̀yin tẹ́ ẹ wà ń bí lẹ́yìn ìgbà tá a kírun bù ṣe tán, tó bá wù ẹnìkan nù wí pé òun fẹ́ jókòó gbọ́ útúbà, fa ahlan wa sahlan, kò sí wàhálà, kó jókòó.
Kó jókòó kó gbọ́.
Àyè gbà kó gbọ́ útúbà.
Kó gbọ́ útúbà.
Wa man ahabba an yadhhaba falyadhhab, ẹni tó bá sì mọ̀ wípé òun ò nídìí útúbà, òun fẹ́ máa lọ lé ní ìrun náà lòun fẹ́ kí, òun fẹ́ máa lé, falyadhhab, ó lè máa lọ, kò sí wàhálà. Àwọn àfáàfin sọ wípé ńgbà tánàbì ti sọ bẹ́ẹ̀, ajásí wípé ó rí wípé útúbà kì í ṣe dandan nù, Torí ohun tó bá jẹ́ dandan, ànábì ò ní wá fi sí ọwọ́ ẹnìkan pé tó bá wù ẹ́ ó ṣe, tó bá wù ẹ́ ó má ṣe.
Dandan.
Ajásí pé àwa tá a bá wá lọ kírun, tá a kírun kù ṣe tán, torí a ti mọ̀ wípé ìrun la kọ́kọ́ máa ń kí tá a bá dé ìdì. Ìrun la kọ́kọ́ máa ń kí. Tá a bá wá kírun tán, ká tó wá ṣe útúbà. Tó o bá wá kírun ẹ̀bù ṣe tán, kò wá wù ẹ́ kó o gbọ́ útúbà, kò wù ẹ́ nìyẹn, tó bá wù ẹ́ o lè máa lọlé, nítorí ànábì ní kì í àmọ́dé ní ọ̀rọ̀ tànábì sọ ní fi hàn wípé kì í ṣe dandan. Àmọ́ bọ̀dá, àǹtí, aláàjà, aláàjì, ní ìjọ ọdún tó lọ yídì, tó lọ gbọ́, tó lọ kírun, tó lọ dúpẹ́ fọlọ́run lẹ́yìn ìgbà tó ṣe ìbáàdà oṣù kan, tó Fara gbolẹ̀ fọlọ́run Tó fara gbolẹ̀ fọlọ́run fóṣù kan, tó wá múra tó lọ yídì, tó lọ fẹ́ lọ kírun, tó fẹ́ lọ bẹ Ọlọ́run, tó fi wá ṣàzíkiri fọlọ́run, tó kírun tán lẹ́yìn imam, kí ni ohun tó lè wá mú ẹ tó lè jókòó?
tó ń lọ dúpẹ́ fọ́lọ́hun, Ó ń borí fọ́lọ́run. fóṣù kan.
Èmi ni mò ń mú yín ni wá fún ẹ.
Allahu Akbar.
Kí ló lè fà á? Tó bá jẹ́ ìdíwọ́ tó pàtàkì ni tó lè dí ẹ lọ́wọ́ kọ́, Ìsìláàmù gbà wọlé. Àmọ́ tí ò bá sí ìdíwọ́ kan sí kejì, kí ló lè fà á tó lè jókòó gbọ́ òtúbà? Àǹfààní sì ń bẹ́ńbẹ́ fún ẹ, wọ́n ṣe wáàsí fún ẹ, ó gbọ́rọ̀ Ọlọ́run. Nígbà ìtẹ́ yìí ṣọ̀tá pẹ̀lú ìmáàmù tó ṣe útúbà, bí àwọn sàábì kan àbá àwọn ẹni Ọlọ́run kan tí wọ́n ti kọjá lọ, ní bá ṣe útúbà, wọ́n ní Marwan bọ́nà Hakam, wọ́n ní àwọn èèyàn fẹ́ gbọ́ útúbà tí fẹ́ ń ṣe, wọ́n láwọn èèyàn fẹ́ gbọ́ útúbà nítorí Útúbà èèyàn ní máa ń bú.
Útúbà tiẹ̀. Allahu Akbar.
Tí wọ́n bá fẹ́ ṣe útúbà, èèyàn ní Marwan bọ́nà Hakam mawla Muawiya bọ́nà Sufyan, èèyàn ní máa ń bú tiẹ̀.
Sufyan, Allahu Akbar.
Àwọn èèyàn wá sọ di wípé tó bá wá, tí wọ́n bá ti ṣe, tó bá ti kírun bùṣe tán, àwọn èèyàn ń dìde ní tiwọn, àwọn ń wọlé wọn lọ́nu. Àwọn èèyàn ń dìde, wọ́n ń lọlé wọn ni. Nígbà tó yìí ṣe ẹni tí ń búyàn nínú kútúbà, ìmáàmù tí ń ṣe kútúbà fún ẹ.
A máa bẹ Ọlọ́run, Ọlọ́run máa ṣe wá ní àwọn ìmáàmù tí ó máa búyàn Lérí
búyàn ní kútúbà. Èwo ni kí ìmáàmù máa búyàn lérí kútúbà?
Ọba ti wá dà bẹ́ẹ̀, àjàmọ́ òsà lọ.
Bí ìmáàmù bá ti di ẹni tí ń búyàn lérí kútúbà àbí ń sọ̀rọ̀ sí èèyàn, kì í ṣe ohun tó dáa.
Allahu Akbar.
Àbí kó máa dárúkọ yẹn, nǹkan burúkú ni.
Allahu Akbar.
Mo gbà ẹ́ níyànjú, bó o bá gbọ́ útúbà bù ṣe tán, àbí tó o bá kírun bù ṣe tán, gbọ́ útúbà.
Allahu Akbar.
Àní Muhammad sallallahu alayhi wa sallam ó lọ ṣe útúbà fáwọn obìnrin kan tó jẹ́ wípé wọn ò máa gbọ́ útúbà dáadáa, wọn ò máa gbọ́ útúbà dáadáa. Nígbà táwọn ẹbí ṣe útúbà fáwọn ọkùnrin tán, ó lọ bá wọn, ó tún ṣe útúbà tiwọn fún wọn. Ìyẹn ni wípé ó rí i pé àǹfààní ń bẹnu wíwá wọn láti gbọ́ útúbà.
Allahu Akbar.
Ànábì sì sọ̀rọ̀ fún wọn jọ́nà, wọ́n sì rí i pé ọ̀rọ̀ tánàbì sọ yìí, àti túbà lọ́dọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ tó le lànàbì sọ fún wọn. Ànábì sọ fún wọn jọ́nà yìí pé ya ma'ashara nisa tasaddaqna wakthirna minal istighfar. Ẹ máa ṣe sàárà o, kẹsì máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, fa inni ara aktharukunna ahlan nar, nítorí pé Ọlọ́run fi hàn mí pé ẹ̀yin lẹ pọ̀ ń léwu náà. Obìnrin kan wá jáde níjọ́ náà ń sọ fún pé amalana ahlun nar, kí ló dé tó pé àwa la pọ̀ nínú náà ní Muhammad sallallahu alaihi wa sallam? Anabi wa ń sọ fún wọn yìí pé tukthirna al-ashira, ẹ múre, aláìmúre èèyàn ní ń tọkọ yín bá ṣe fún yín ẹ mọ́, wa tukthirna al-la'n, èpè sì pọ̀ fún yín, bẹ́ẹ̀ bá ṣépè fún yín ẹ máa ṣépè fọ́kọ yín, Gbogbo ìgbà tó bá sáré lọ, yóò sáré lọ wá ohun tẹ́ ẹ jẹ tán. Tó bá tún dé tán, ẹ tún máa há ìpèlú òun náà ló sì lọ wá ohun tẹ́ ẹ jẹ wá. Ọlọ́run dákun máa ṣàṣàánú wa. Tó bá di bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jókòó ká gbọ́ útúbà léyìí ìṣẹ́jú márùn-ún mélòó kan tá a fi gbọ́ útúbà. Ọlọ́run máa ṣàì pẹ̀lú wa. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim. Láti fi ṣe àfikún tá à ń sọ bọ̀ wá nípa ọ̀rọ̀ kútúbà, a tún túra wá gbà ní ìyànjú wípé kútúbà ọjọ́ ọdún tá a ti torí ẹ̀ tí a fi kúrò nílé lẹ́yìn ìgbà tí a gbàwẹ̀ oṣù kan, tá a fẹ́ wá lọ kírun fọ́lọ́hun, gbàgbà tá a bá kírun tán, ó yẹ ká jókòó ká gbọ́ kútúbà pẹ̀lú ìmáàmù, ká gbọ́ ohun tí ìmáàmù ń sọ, yóò ní ohun tí ó ṣe wá lóore nù ẹ̀. Ara àǹfààní kankan bẹ̀, ara àǹfààní kankan bẹ̀. Lóòótọ́ ànábì ti gbé e sọ́wọ́ fún wa wípé tó bá wù wá ká gbọ́, bó bá wù wá ká má gbọ́. A wàlákin ala bi dhikrillahi tatma'innul qulub. Bẹ́ẹ̀ yẹn bá gbọ́rọ̀ Ọlọ́run, ọkàn rẹ̀ ó balẹ̀, yóò mọ ohun tí ó bọ̀wọ̀ ní ó ṣe ṣe lé ayé ẹ̀ gbà.
Ṣèrántí.
Ọ̀rọ̀ Ọlọ́run náà fẹ́ sọ fún ẹ. Ẹ̀ ń sọ àwọn ìmáàmù tí ń búyàn lérí mímbàrí o. Tó bá jẹ́ pé èébú náà fẹ́ bú ẹ lérí mímbàrí, kókó má jókòó, kó máa wọlé ẹ lọ, okun wa bẹ́tà. Ọlọ́run sì ni wá ṣe wá ní ìmáàmù tí ń búyàn lérí mímbàrí.
Ọlọ́run kọ́ wọn máa ṣe.
Kó sì wá jẹ́ kọ́ fáwọn àwa ìmáàmù náà.
Àwa tá a búyàn náà.
Kájọ ká fáwa ìmáàmù náà pé èébú lérí mímbàrí àbùkù ni fún ìmáàmù.
Allahu Akbar.
Àbùkù ni asọ́lù lérí mímbàrí, àbùkù ni fún ìmáàmù. Àní Muhammad sallallahu alaihi wa sallam kì í sàsọlù lérí mímbàrí. Tó bá rí àwọn àṣìṣe kan lára ẹnìkan, àbórí ọ̀rọ̀ kan tó bá fẹ́ sọ lára ẹnìkan, ànábì kì í dárúkọ ẹnìkan. Ẹ máa ń gba eré ẹ̀ kọjá ni. Ma balu aqwamun yaf'aluna kadha wa kadha. Kí ló dé táwọn ìjọ kan àbáwọn ẹnìkan àbí àwọn ẹnìkan, kí ló dé tí wọ́n ń ṣe báyìí? Ohun tẹ̀ ń ṣe yìí ò dáa.
Kò ní dárúkọ wọn.
Kò ní dárúkọ ẹnìkan, kò sì ní dárúkọ àdúgbò kan. Ẹni tí ọ̀rọ̀ bá ta mọ́ yóò ti mọ̀ wípé n tó ń sọ yìí o, èmi náà ń bá wí. Àmọ́ kó wá dárúkọ pé lágbájá àbí làkàṣègbè àbí àwọn aráàlú kan àbá àwọn ará àdúgbò kan, kò ní í mú kankan wájú kí ni fìtínà lọ.
Ó tó wá jẹ́ útúbà yídì.
Ó tó wá lọ jẹ́ útúbà yídì táwọn kàmẹ́rà ti wá, tí gbogbo èèyàn ti wá, àti máa sọ wípé a fẹ́ búyàn, èébú lérí mímbàrí kì í ṣe ẹ̀kọ́ tó dáa fún ìmáàmù. Bá a bá rí ìmáàmù bá ń ṣe bẹ́ẹ̀, kẹ̀rí wípé ó kù káàtó nìyẹn. Ọlọ́run máṣá kọ́ gbogbo wa máa ṣe. Ọlọ́run máṣá ìràn wá lọ́wọ́. Wala la ilaha illallah ala Muhammadu rasulullah.
Naam, Sheikh, mo ká ní ẹni tí ẹ ń bọ̀rọ̀ bọ̀.
Naam.
Naam.
Ẹ̀kejì tá a tún wá fi kún.
Naam.
Òun ni èyí tá a lè ṣe lákọ̀ọ́kọ́ láàrin útúbà àti irun. Èwo la lè ṣe lákọ̀ọ́kọ́?
Naam.
Ṣé útúbà láàkì lákọ̀ọ́kọ́ ni àbí ìrun láàkì? Ó ṣe pàtàkì pọ̀. Nítorí
Ká lè ṣe aláìláì fún àwọn tí ń gbọ́ wa.
Àrírí ní àwọn ìgbèríko kan tí kò sí àáfàá mélòó kan bẹ̀, táwọn náà ni wọ́n ń dá ìjọba ara wọn ṣe, tẹnìkan sì ń bẹ̀ ń bẹ̀ tóun náà já àáfàá fún wọn, tó jẹ́ wípé Ìlú àwọn afọ́jú.
ìlú àwọn afọ́jú. Ẹni tí bá ń rí díẹ̀ díẹ̀ náà, òun náà ló jọ̀gá.
Òyìnbó sì ní au pays des aveugles, le boy est roi. Níjọ́ tí a bá rí olójú méjì, tá a bá lọ rólójú kan ń lu kan, òun ló bá gbogbo wọn.
Òun lọ̀gá.
Tó bàbá náà ń jọ náà, ó bọ́ síwájú nígbà lẹ́ẹ̀kan náà báyìí, ó bẹ̀rẹ̀ sí ní ké útúbà bí irun jímà, bí ṣe máa ń kí jímà bẹ́ẹ̀ náà ló kí ìdí ńjọ́ náà. Wá jẹ́ Wàá sẹ́nìkan tí ó sì sọ wípé ohun tó ṣe ni o kò dáa.
Ìmáàmù àgbọ̀rí àṣírí rí.
Tọ́ kò síbẹ̀.
Àwọn náà rí díẹ̀.
Àwọn náà ò mọ̀.
Allahu Akbar.
Àwọn náà ò mọ̀.
Allahu Akbar.
Ọlọ́run kó dọ̀ kó ṣàánú wa.
Àmín.
Ọlọ́run kó kọ́ wa máa ṣe.
Àmín.
Ní tí ó dájú tani Muhammad ṣe sallallahu alaihi wasallam, òun ni wípé ànábì máa ń kírun ná.
Naam. Naam.
Ń máa ń kírun ná bí ohun tá a fà ti ṣe lábí àwọn ìmáàmù ti ṣe lálàyé fún wa wípé láì má sí à ń pèrun, láì sì má sí wípé à ń gbèrun dúró, À ń ṣe ìkọ́mà, kò sí yìí nínú ẹ̀.
À ń ṣe ìkọ́mà.
Bí ìmáàmù bá ti dé, ọ̀yà sáfù sáfù ni ìrun lákọ̀ọ́kọ́ kíná.
Naam.
Bẹ́ẹ̀ la ní Muhammad máa ṣe sallallahu alaihi wasallam, ìrun ni àkọ́kọ́ kíná. Bá a bá kírun tán nígbà yẹn láàlá tó wá ṣe útúbà.
Útúbà. Naam.
Bá a ti máa ń ṣe é nìyẹn.
Naam.
Tó ó wá wáyé nu hadisi àní Muhammad sallallahu alaihi wasallam tí Ibn Abbas gbà wá, ó ní qala shahidtu salata al-fitri ma'a nabiyillahi sallallahu alaihi wasallam wa Abi Bakr wa Umar wa Uthman fakulluhum yusalliha qabla al-khutba thumma yakhtub.
Naam.
Ó ní Ibn Abbas náà ní ń sọ̀rọ̀ yìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun, àti bàbá àtọ àti ọmọ, Ọlọ́run má ṣe kẹ́ wọn.
Naam.
Àwọn ni wọ́n ń sọ wípé ó ní òun kírun lẹ́yìn àní Muhammad, kọ́dà ìrun ọdún ìṣínú ni.
Ìṣínú.
Òun kí lẹ́yìn àní Muhammad Àwẹ̀.
Èyí ti àwẹ̀. Naam.
Òun kí lẹ́yìn àní Muhammad sallallahu alaihi wasallam, òun sì kí lẹ́yìn Abubakar, òun sì kí lẹ́yìn Umar, òun sì kí lẹ́yìn Uthman.
Sallallahu alaihi Naam. Naam. Naam.
Ó ní gbogbo wọn pátá wọ́n máa ń kírun náà ní kó tó ń ṣe útúbà.
Naam.
Wọ́n máa ń kírun náà kó tó di pé wọ́n ń ṣe útúbà. Tó ń bá wá ṣe, bọ́n bá kírun tán, ìgbà yẹn ni wọ́n wá ṣe útúbà tẹ̀lé lẹ́ẹ̀kan náà.
Naam.
Bí ohun tí a bá lọ́wọ́ àní Muhammad sallallahu alayhi wa sallam.
Naam.
Àwọn àfáà sì wá mú wá, wọ́n ní ọ̀dà tó bá wá lọ jẹ́ wípé ìmáàmù ti wá ké útúbà náà kó tó wá di pé ń kírun, èwo ló bà kan jẹ́ nú ẹ̀? Àwọn àfáà ní kò bá jẹ́.
Naam.
Kò bá jẹ́, nítorí ó lè wá wáyé fún ìdíwọ́ kan sí ìdíwọ́ kan, ó lè wá wáyé ní ìdíwọ́ pàtàkì, ní ìdíwọ́ pàtàkì tó lè jẹ́ wípé a ìmáàmù wa yẹ kí útúbà ṣáájú, útúbà ṣáájú, ó lè wá wáyé bẹ́ẹ̀.
Naam. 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 Naam.
Àmọ́ kì í ṣe ohun tí àní Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe náà la fi sọ lẹ́ẹ̀kan wípé Marwan ibn Hakam òun ló ṣerú ẹ̀.
Naam.
Òun ló ṣerú ẹ̀.
Naam.
Ló jẹ́ wípé ńgbà tí ó dé ìdì, ohun tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní útúbà.
Naam.
Útúbà ní lọ ló fẹ́ lọ ké útúbà lẹ́ẹ̀kan náà, làwọn sàábì ànábì kan bá fà á pé àkílódé bẹ́ẹ̀ èwo ló ń ṣe ni, a kì í ṣe bẹ́ẹ̀ láyé àní Muhammad, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n máa ń ṣe.
A sì ń jímọ̀.
A sì ń jímọ̀, bẹ́ẹ̀ kọ́ ni.
Naam.
Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n fa ẹ̀wù ẹ̀, òun náà kọ̀, òun náà kọ̀, ó ní ẹ má fa ẹ̀wù mi, ó ní útúbà náà ní ń ké.
Allah.
Ó sì wá ké útúbà náà sí ṣẹ́wájú kó tó di pé ń kírun.
Ó kírun.
Àwọn àfáà wa ń ṣe lálàyé kí ló dé tó jẹ́ wípé Marwani ṣe bẹ́ẹ̀, tó sì mọ̀ wípé ń bẹnu súnà ànábì ni wípé ká kírun náà ká tó di pà ń ṣe útúbà, Kí ló dé tó ṣe bẹ́ẹ̀?
Naam. útúbà.
Wọ́n ní Marwani ti wá rí wípé àwọn èèyàn wọn yìí tètè wá mọ́sálásí wá gbọ́ ọ̀rọ̀ tòun tóun fẹ́ ṣe.
Naam.
Wọ́n yìí tètè wá láti wá di pé wọ́n ń gbọ́ útúbà dáadáa, àbí wọ́n máa ń pẹ́, ní máa wá ń lọ́ra díẹ̀ láti wí pé kí wọ́n lè bá ìrun, kí wọ́n sì gbọ́ útúbà pàápàá.
Naam. Naam. Naam.
Ọlọ́run dákun má ṣe pẹ̀lú wa.
Àmín.
Òyìn já sí wípé ìrun la kọ́kọ́ máa ń kí nábì súnà ní Muhammad sallallahu alaihi wasallam. Torí pé ńgbà tí Marwan fẹ́ lọ, wọ́n fa ẹ̀wù ẹ̀, wọ́n lànà ibi ṣe bẹ́ẹ̀, ó lànà ibi ṣe bẹ́ẹ̀, ó ní ẹ dákun ẹ fi mí lẹ̀ jẹ́ kí n ṣe báyìí lé ni. Wọ́n fi ń jẹ́rìí wípé súnà ànábì ni wípé ká kírun náà kó tó di wípé à ń ṣe útúbà. Súnà ní Muhammad yẹn sallallahu alaihi wasallam. Naam.
Naam, ẹ ṣeun ṣéwù wa ustaz.
Èyí tá a tó wá fi kún.
Naam.
Útúbà ni.
Naam. Ẹni útúbà.
Útúbà ìdí ó lè jẹ́ ìdí ìṣínú, Ó sì lè jẹ́ ìdí ọdún ẹran tá à ń pè ní ọdún iléyá.
Ìṣínú. Àmọ́ ti ìṣínú ni à ń bá lọ lọ́wọ́ báyìí.
Naam, ti ṣínú là ń bá lọ yìí.
Naam.
Útúbà ni méjì ló gbọ́dọ̀ jẹ́.
Naam.
Útúbà ni méjì ló gbọ́dọ̀ jẹ́.
Naam.
Ìmáàmù ó kọ́kọ́ dìde, yóò ké útúbà àkọ́kọ́.
Naam.
Tó bá ké útúbà àkọ́kọ́, yóò wá dúró, yóò wá jókòó, yóò ṣe bíi ìṣẹ́jú mélòó kan Kó tó wá dìde, kó tó wá ké útúbà èkejì, kó tó wá dìde kó ṣe útúbà èkejì. Níyì tí àwọn àáfàá gbẹnujọ pé bó ṣe yẹ ká ṣe é nìyẹn, tá ń pè láwọn olùmọ̀ nínú Ìsìláàmù yìí, gbogbo àwọn àáfàá wàkáàdà an yakuna ijma'an, gbogbo àwọn àáfàá pátá ni wọ́n gbàjọ, wọ́n ní pé ẹnu wọn gbàjọ sérí ẹ̀ pé bẹ́ẹ̀ náà la máa ṣe, útúbà méjì la máa ké ní gbogbo ìrun ìdí tá a bá fẹ́ kí, àbí ìrun, ó lè jẹ́ ìrun léyá, àbí ó sì lè jẹ́ ìrun àwẹ̀. Útúbà méjì ni ìmáàmù ó máa kí. Ọ̀dà tó bá wà lọ wáyé pé ìmáàmù wá kí útúbà ẹyọ kan kọ́, ṣó lẹ́sẹ̀ ni? Tí ìmáàmù bá lọ kí útúbà ẹyọ kan, ìmáàmù ò lẹ́sẹ̀. Ó fi jọ àní Muhammad sallallahu alayhi wa sallam, ó fi jọ tani àní Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí bá a bá ka àwọn kò wọ́n ní àwọn àfáà ń sọ wípé a rí i pé ìmọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam útúbà méjì ló ṣe rí. Wọ́n láàrí wípé útúbà méjì ni ìmáàmù ṣe rí, ànábì ṣe rí. Àwọn àfáà mi sì sọ wípé útúbà méjì náà ló ṣe, nítorí pé ńjọ́ kan ó kírun pẹ̀lú àwọn sàábì ẹ̀, nígbà tó kírun bó ṣe tán, ó dìde, ó wá ṣe útúbà fáwọn ọkùnrin, ó ṣe útúbà fáwọn ọkùnrin, nítorí àwọn ọkùnrin súnmọ́ sí pọ̀, wọ́n ń gbọ́ ohun tí ń sọ. Nígbà tó dá útúbà yẹn dúró, ó tún wá lọ súnmọ́ àwọn obìnrin, bí ohun tá a sọ fúnra wa lákọ̀ọ́kọ́ pé ya ma'shara nisa tasaddaqna wa akthirna minal istighfar, bí ohun tá a sọ fúnra wa tẹ́lẹ̀. Nígbà tá Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe útúbà fáwọn ọkùnrin tán, ní àwọn ọkùnrin tí wọ́n súnmọ́, tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ ní yékéyéké, tánàbí sì mọ̀ yìí pé wọ́n gbọ́rọ̀ tòun. Nígbà tí ó kírun bùṣe fún wọn tán, ó tún wá fi wọ́n lẹ̀.
Ìgbà tó ṣe útúbà bùṣe
Tó ṣe útúbà bùṣe, ìgbà tó ṣe útúbà bùṣe tán, ó wá fi wọ́n lẹ̀, ó wá súnmọ́ àwọn obìnrin, ó tún wá ṣe útúbà fáwọn náà. Àwọn àlùfáà sọ yìí pé útúbà méjì nìyẹn, útúbà méjì ni ànábì ṣe. Ó wá ń jásí wípé útúbà méjì la máa ṣe. Àwọn àlùfáà mẹ́rin sì kọ́ wípé útúbà méjì kọ́, èyí tó ṣe fáwọn ọkùnrin náà ní ń jẹ́ útúbà tó ṣe, èyí tó lọ súnmọ́ wọn, tó súnmọ́ àwọn obìnrin, àlàyé míì ló lọ ṣe fún wọn. Ohun tọ́lọ́hun wọn bá fi mọ̀ ọ́ lójú ìran, òun ló lọ ṣàlàyé ẹ̀ fún àwọn obìnrin, ó lọ kọ́ wọn, nítorí pé wọn ò máa gbọ́rọ̀ ẹ̀ dáadáa, ló lọ kọ́ wọn ní àwọn nǹkan kan. Ọlọ́run dákun má ṣàì fún wa ṣe. Bákan náà, kí ni ohun tó gbọ́dọ̀ wà nínú útúbà? Kí ni ohun tó gbọ́dọ̀ wà nínú útúbà? Sórí ẹlòmíín wà kò mọ ohun tí ó tọ́ fásìkò kọ̀ọ̀kan. Ń bẹnu àwa aláàfáà náà gan náà, Ọlọ́run má ṣe ṣàánú wa. Yóò kàn gbé útúbà, yóò kàn ká ni. Wọ́n sà ní kí ká ṣe útúbà, nítorí pé kò yé esú jù bẹ́ẹ̀ náà lọ, àbí ìmọ̀ náà ò tó bẹ́ẹ̀, kì í ṣe pé àwa náà fi mọ o.
Yóò kàn dé, yóò kàn wí àwọn jàmáà
yóò kàn wí kankan pọ̀ ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́.
Tí wọn ò ní rí àǹfààní útúbà náà jẹ.
Kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló lè wà nú útúbà náà? Kí ló lè wà nú ẹ̀? Àkọ́kọ́, àwọn àfáà ń jẹ́ kó yé wa wípé útúbà ọjọ́ ọdún tá a bá fẹ́ ké, ohun tó dáa ká fi bẹ̀rẹ̀ òun ni wípé ká yí Ọlọ́run, ká mọ oore fọ́lọ́run fún àsìkò náà tá a bá wà. Tó bá jásìkò ọdún ìṣínú la wà sí ni, á mọ oore àsìkò náà fọ́lọ́run.
Allahu Akbar.
A ṣàlàyé nípa àsìkò náà fọ́lọ́run pé Ọlọ́run o, a dúpẹ́ fún ẹ o, ìwọ lọpẹ́ tọ́ sí, ìwọ ló ní gbogbo oore lọ́wọ́.
Lẹ́yìn ìgbà tá a ti ṣàgbéga fún tán.
lọ́dọ̀ Ta ṣàgbéta, ìwọ ló ní gbogbo oore.
Takibirat.
Takibirati gan náà, àwọn àfáà mi kọ̀ pé takibirati kọ́ kálá fi síwájú. Àwọn àfáà mi ní kì í ṣe takibiru láàfi síwájú. Bí ohun táwọn àfáà, bí ohun tẹ́yìn náà ti mọ̀ wípé àwọn àfáà mi ní ká má fi takibiru fi síwájú, nítorí pé ànábì bá fẹ́ ṣe wútúbà rẹ̀, Atahmidu ni ma fi ń bẹ̀rẹ̀, inna alhamdulillah.
Alaihi wasallam.
Àwọn wútúbà tánàbì máa ń ṣe, òun ni ma fi ń bẹ̀rẹ̀. Àmọ́ tó bá wá jẹ́ wípé Allahu akbar, Allahu akbar náà láàlá tó fi bẹ̀rẹ̀, kò burú, nítorí yìí náà wá pa ó wáyé nu ọ̀rọ̀ àwọn aláàfáà wípé ànábì máa ń ṣe bẹ́ẹ̀, pé í máa ń gbé Ọlọ́run ọba ga nínú útúbà yẹn tó bá fẹ́ ṣe, òun náà wá bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ àwọn aláàfáà. Á yin Ọlọ́run nínú útúbà wa, á sì gbógo fọlọ́run. Tó bá sì wù wá, tẹ̀kbírù náà látò fi bẹ̀rẹ̀, á fi á kabara, á kabara, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Á yin Ọlọ́run ní gbogbo ìgbà.
Allahu Akbar.
Ìyẹn ni wípé nínú pé ká yí Ọlọ́run, ká gbé Ọlọ́run ọba, ká gbé e ga, àbí ká bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú Ìmáa moore fọlọ́hun tọ́lọ́hun ní kí a bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú bismillah, tá a sì parí rẹ̀ pẹ̀lú alhamdulillah. Iṣẹ́ Ọlọ́hun ni. Púpọ̀ èèyàn la fi àjọ bẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ wípé wọ́n ò sí ń bẹ̀ pẹ̀lú wa mọ́, wọ́n ti jásálì kí ó mọ̀. Ká moore ní fọlọ́hun, ká yí Ọlọ́hun ọba lógo. Inú tó gbọ́dọ̀ wá nínú útúbà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì inú útúbà ni a gbọ́dọ̀ gbára wa níyànjú lẹ́yìn ìgbà tá a ti parí ṣẹ́nu Ramadan la wà yìí, a gbára wa níyànjú pé ìbẹ̀rù Ọlọ́run ọba dọwọ́ wa. Ó yẹ kó ń bẹ nínú útúbà.
Dáadáa.
Ó yẹ kí ká gbára wa níyànjú nípa ìbẹ̀rù Ọlọ́run, ká sọ̀rọ̀ fúnra wa nínú útúbà lérí ìbẹ̀rù Ọlọ́run. Àsìkò kan la fi gbà wẹ̀ yìí, àsìkò náà sì ti wá lọ báyìí. Ṣé ó tán bẹ́ẹ̀ náà ni àbí ó tún kù nǹkan míì? Ṣé bẹ̀rù Ọlọ́run ọba láàrin oṣù kan ní ni ó dúró ni àbí a tún máa tẹ̀síwájú nípa ìbẹ̀rù Ọlọ́run? Ó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Usikum wa nafsi bitaqwallahi azza wa jal wal khawfi min iqabihi wa raja'u thawaba. A tún wá sọ yìí ní fúnra ara wa, a gbára wa níyànjú pé ìbẹ̀rù Ọlọ́run o, ìbẹ̀rù Ọlọ́run o. Bá a ṣe bẹ̀rù Ọlọ́run nínú Ramadan tá a kóra rónú gbogbo ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ náà ló yẹ ká máa lọ. Yìí ti wá di àlàáda fún wa tá a fi máa kọ́ntínú inú ẹ̀. Ó yẹ kó máa wà nínú kútùbà. Nínú tí ó tún gbọdọ̀ wà nínú kútùbà, dhikiru ma yunasibul waqt aw ma yunasibul eid. A ṣàlàyé ohun tó jẹ mọ́ ọdún tá à ń ṣe. Bá a bá wà ní àsìkò Nínú kútùbà náà.
Èyí ni útúbà náà. Àwa ìmáàmù ká máa gbọ́.
Bá a bá wà ní àsìkò tí à ń ṣọdún ẹnu tútú bíi tí à ń bẹnu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a fẹ́ ṣe yìí, bá a bá wà lásìkò ní ohun tá a sọ nínú kútùbà wa gbọ́dọ̀ jẹ mọ́ ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Lápèjúwe, lẹ́yìn ìgbà tá a ṣàlàyé gbogbo tá a ṣe tán, a ṣàlàyé pé zakatul fitri, a ṣàlàyé ẹ̀ pé dandan ni o fẹ́ni tí ó gba àwẹ̀ pé kó yọ zakatul fitri. Ẹni tí ò bá sì wá yọ zakatul fitri tó fi wá wá ìdí tó wá kírun pẹ̀lú wa báyìí tó délé tán, kò ní zakamọ́ o, kó tó máa ṣe wàhálà. Innama huwa tu'ma, èyí tó kù yẹn oúnjẹ ló fẹ́ fún ọba yọ ọ́ngbà náà.
Sadaqatun.
Sadaqatun Ó ṣe sàárà ni, ìyẹn yìí ṣe zakatu mọ́.
min sadaqat. Zakatul Jákà mọ́.
Jákà mọ́. Sásìtì mọ̀ wípé ẹni tí ò bá ya jákà, àwẹ̀ rẹ̀ yóò máa lọ yóò lọ ká sí sámà àkọ́kọ́ ni, yóò máa wá pa dóló dóló dóló, kò ní gun sámà lọ àfikọ́ tó bá yọ jákà. Ìwọ ló sì tara, ìwọ ló tara tara kó o yọ jákà títí àsìkò fi lọ, títí o wá fi kírun yìí.
Allahu Akbar.
Títí o wá fi kírun yìí, o wá fi kírun yìí. Ìyẹn ni wípé ó yẹ ká ti máa yọ jákà náà kó tó di pé à ń wá éèdì. Ó sì wá, Ọlọ́run sì wá gbà wá láàyè. Bí a bá ti yọ jákà, tá a bá ti gbé ijó fi ẹni tó ní àti yọ kalẹ̀ nu.
Allahu Akbar.
Ó ti yọ jákà kalẹ̀ sílé, lọ wá sáré wá mọ́sálásí wá kírun.
Sílé. Kírun.
Àmọ́ ẹni tó ní jákà ò tí ì gba jákà rẹ̀ sọ́wọ́.
Àníyàn ti síwájú.
Àníyàn ti síwájú, wọ́n ti yọ kalẹ̀, wọ́n ti yọ jákà kalẹ̀. Tó o bá ti yọ sérí bẹ́ẹ̀ ló wá fi kírun pẹ̀lú ògo ti Ọlọ́run, àwẹ̀ rẹ àti jákà rẹ ó dúró déédéé. Ǹjẹ́ nínú kútúbà wa a gbọ́dọ̀ sọ̀rọ̀ lérí jákà. Bẹ́ẹ̀ kan náà tún ni a tún sọ̀rọ̀ lérí àwọn àwẹ̀ míì. Ìmáàmù ó sọ̀rọ̀ lérí àwọn àwẹ̀ míì tó tún kù tá a tún wá máa wá tẹ̀lé, àfi máa tẹ̀lé àwẹ̀ Ramadan tá a gbà, àwẹ̀ Shawwal mẹ́fà nù Shawwal, fa annaha tukaffir as-sanatu as-sanata al-madiya, àbí aw tukaffir as-sana. A tún ṣàlàyé nínú kútúbà tá a fẹ́ ké pé a àwẹ̀ míì tún kù o, àwẹ̀ lọ ni àwẹ̀ ò tí ì lọ o, àwẹ̀ tí ń jẹ́ àwẹ̀ ọ̀rọ̀ èèyàn ló tán, ó wá ku àwọn àwẹ̀ súnà ní Muhammad tá a tún máa fi súnmọ́ lọ́hùn tí yóò máa jẹ́ ọ̀nà kan tá a fi máa bẹ̀rù Ọlọ́run. A tún ṣe ní àlàyé fáwọn èèyàn nínú kútúbà, ó gbọ́dọ̀ wà nínú kútúbà. A ṣàlàyé ẹ̀ fún wọn. Àwẹ̀ Ṣàwálì ni a ṣàlàyé sọ fún wọn pé ó wà ń bẹ̀ o, àwẹ̀ ẹjọ́ lẹ́ndì, àwẹ̀ ẹjọ́ àlàmísì, àwẹ̀ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ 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 lọ, àwọn aṣúra bẹ́ẹ̀ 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 lọ, a ṣàlàyé ẹ̀ fún àwọn jàmá nínú kútúbà. Bákan náà a tó wá ṣàlàyé fún àwọn èèyàn nínú ọdún ni wípé ọjọ́ yìí ní ọjọ́ jíjẹ múmu ni, a jẹ, a mu, a sì máa lọ wo àwọn mọ̀lẹ́bí wa, a dunnú. Ó gbọ́dọ̀ wá nínú kútúbà, ó ṣàlàyé ẹ̀ sínú kútúbà pé ọjọ́ òní ọjọ́ ọdún ni o, ẹnìkan ò gbọ́dọ̀ gbàwẹ̀ lé ní o, Bẹ́ẹ̀ bá gbà wá lé ní fa innahu qad asa Abal Qasim. Bẹ́ẹ̀ bá gbà wá lé ní, ó ti ṣe àní Muhammad sallallahu alaihi wa sallam, kò sí lérí sunna àní Muhammad sallallahu alaihi wa sallam.
Bí wọ́n bá ti ṣe ànábì, ó ṣe
Ẹ̀yàn bá sì ṣe, kò ẹni tí ò bá ti ṣe tó ṣe Ọlọ́run, ẹni tó bá ṣe ànábì kó mọ̀ pé òun ti ṣe ànábì mọ́ ni. Ẹni tí ò bá sí lérí sunna ànábì kó mọ̀ wípé òun ti ń ṣe Ọlọ́run ni. A ṣe lálàyé nu kútúbà tí a fẹ́ ṣe, a ṣe lálàyé pé a gbọ́dọ̀ gbàwẹ̀ ní ìjọ ọdún o, a sì gbọ́dọ̀ wọ aṣọ tó dáa nù sunna Muhammadu ní sallallahu alayhi wa sallam, a sì fi àwọn nǹkan olóòórùn a fi sára dáadáa, pàfẹ́ tó dáa a fi sára, kò burú, tá a fi jáde ńjọ́ náà, tá a fi ṣọdún. Ọlọ́run dákun, má ṣe ìgbà ní ìbáàdà fún wa. Gbogbo àwa tí a múra rẹ̀, Ọlọ́run dákun, má jẹ́ kí kó jẹ́ lẹ́yìn wa. Àwa tá a gbàwẹ̀, àwa náà ní ká ṣe ọdún. Bá a bá wá ṣe ọdún, ká wá ṣe kó pọ̀ lérí ilẹ̀. Wala la ilaha illallah ala Muhammadu rasulullah. Naam.
Náà ẹ ṣeun ṣéwà Ustad Rushdan Imam. Yóò Ọlọ́run bá mi ní àkíyèsí yín, Ọlọ́run kó bá mi dúró tì yín. Àlàyé náà ni wọ́n ti ṣe fún wa yẹn nípa hótóbà ìrun ìdí ààwẹ̀, pé bí hútúbà náà ṣe lè lọ, bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé bó ṣe lè tọ́ súnà, kí ni àwọn hútúbà yìí ó kó jọ, àwọn kí ni wọ́n máa yóò, àwọn ẹ̀kọ́ wo ni ó máa kọ́ wa, ìdánilẹ́kọ̀ọ́ wo ni hútúbà yóò máa táwa ìmáàmù ta gbọ́dọ̀ ṣe, kí ni ta gbọ́dọ̀ fi sínú hútúbà wa tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn. Wọ́n sì ti ṣe lálàyé fún alẹ́kùnrẹ́rẹ́ wípé bí èèyàn kan máa wá nílà lórí kan tó dìde kó níbẹ̀ tí ò gbọ́ hútúbà, ó nírun o, kò sí láì fi ń bẹ̀ ẹ̀rí, nítorí pé ìyàtọ̀ ń bẹ láàrin hútúbà jimá pẹ̀lú hútúbà ìdì. Ẹ̀rí, hútúbà jimá ẹ̀ ń di dáadáa, ó ti ṣe kí ni, ó di dáadáa. Tí ìdì yẹn kì í ṣe dáadáa, àmọ́ wal afdol, èyí tó fi ń dára jù ní pé kí a dùn, kí a gbọ́, ká jàǹfààní, ká gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí ìmáàmù fẹ́ fún wa níjọ́ yẹn, ìdánilẹ́kọ̀ọ́ àwọn àkíyèsí tó ń pè wá sí níbi táwa náà kù sí, àbí ibi táyìn náà ṣe kí ni tí ẹ kù sí, tó máa jẹ́ àǹfààní fún gbogbo apápátá. Àwọn àfáà ti ṣe ní àlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Barakallahu fikum shaykhana al-karim, sabakumullah. Èyí tó tẹ̀lé òun náà ni kí ni? Huduru salatil Eid, shaykhana al-ghali. Hudur salatil Eid. Ó dáa, ìrun náà ṣó yẹ ká lọ kí àbí káàkà jókòó lé wa? Wọ́n ti gbàwẹ̀ bó ṣe, wọ́n ti yan jákà, jẹ́ máa sùn lé mi, jẹ́ máa jẹun. Ṣé yẹ ká lọ kí ìrun náà? Ẹ̀mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin. Àkọ́kọ́ náà, àwọn àfáà sọ fún wa wípé salatul Eid, wọ́n pè ní kíni? Àwọn kan pè ní fardu ain, wọ́n tún sọ pé fardu kìfáyà, wọ́n sọ pé sunna mu'akkada. Ẹ̀rí ó pọ̀, lakin asahhul aqwal, gẹ́gẹ́ bó ṣe sọ pé ọ̀rọ̀ tí ó ṣe pé àwọn àfáà sọ fún wa pé ìrun ká lọ kí ìrun yìí, ká jáde lọ kí ìrun yìí, ó jẹ́ kírun tí ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ lọ ṣe, torí pé èrò Abdulateef lọ ṣe, bó bá ti lọ ṣe, èmi Isaka, èmi náà máa gbẹ̀san. Wọ́n pè ní fardu kí ni? Fardu kìfáyà. Ẹ̀rí bí àkàn bá ti ṣe, ẹ̀ṣẹ̀ ti ṣe kí ni, ó ti bọ́ rẹ̀ fún àwa tá a lọ, wọn ò ní fìyà jẹ wá. Àwọn fásitì tún sọ fún wa wípé ìrun yìí fardu àìn ni, ìwọ náà gbọ́dọ̀ débẹ̀, o gbọ́dọ̀ lọ débẹ̀ kí wọn náà lọ ṣe, kí wọn náà lọ bá wọn kí.
gbọ́dọ̀ débẹ̀,
Àfa kan sì sọ fún wa wípé súnà mu'akkar, súnà ta kàn nípa ni. Lẹ́nu kan wọ́n ní ọ̀rọ̀ tó lálàáfíà jù táwọn afa sọ, asahhul aqwal, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú lọ́dọ̀ àwọn màlìkíyà, àfáwà Sheikh Islam òun náà sì fọwọ́ lé pé annaha fardu àìní, pé olúkálùkù ló gbọ́dọ̀ débẹ̀, gbọ́dọ̀ lọ kírun, wọn náà jáde lọ pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá tí wọ́n mú wá fún wa pé ìrun yìí kì í ṣe ìrun tí ó ṣe wípé ẹ dákun, ẹ bá ti lọ kí àwa wà yín, ẹ bá ti lọ àyẹ̀dẹ̀ wa bá wa yín.
olúkálùkù ni Lọ́dọ̀ àwọn kan ní fardu kìfáyà.
Fardu kìfáyà.
Àwọn nìkan bá ti kí, kò sí wàhálà, àwa lẹ́ṣẹ̀, gbogbo wa lẹ́ṣẹ̀ nìyẹn.
Allahu akbar.
Àbí?
Àfa àwọn Sheikh Islam Ibn Taymiyyah wọ́n sọ wípé a irọ́ o, anybody ló gbọ́dọ̀ débẹ̀, Latifu gbọ́dọ̀ lọ, Aisha gbọ́dọ̀ débẹ̀, Fatima gbọ́dọ̀ débẹ̀, pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá tí wọ́n mú wá fún wa pé àbáwo ọ̀rọ̀ ìyá ńlá wa báwọn náà pé Ummu Atiyya Nusayba al-Ansariya, ó sọ nú ọ̀rọ̀ pípọ̀ tí bá ti sọ díẹ̀ nísì, ẹ á fi ìyókùlẹ̀ fún àwọn ṣé wọn náà ó ṣe ní àlàyé fún wa. Ó ní kí ni? Ó ní kunna nu'mar an nukhrija yawma al-'idi Aw an nakhruja yawma al-eidi hatta nukhrija al-bikra min hidriha. Ó ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a máa pa àwọn láṣẹ. Irun ìdì kíkínú, ẹ jáde kẹ́ lọ kírun, ẹ jáde kẹ́ lọ kírun. Làwọn afáfi sọ fún wa pé fardu àìní ni, pé wọn náà gbọ́dọ̀ débẹ̀ kó lọ ṣe kí ni, kó lọ kí irun. Ó sì sọ fún wa pé ká jáde ká lọ kírun yìí, bẹ́ẹ̀ náà sì tún ni an nukhrija al-bikra min hidriha, àwọn ọmọge tí wọn ò tí ì lọ́kọ, àwọn ọmọge tí wọ́n ń bẹ láàfin pa wọ́n, àwọn àhámọ́ wọn ibi tí wọ́n máa ń gbé wọn sí. Ẹ̀rí tálejò bá wá, wọn ò ní rí wọn, bàbá tí wọ́n bá wá ni wọ́n rí, wọn ò ní rí àwọn ọmọ yẹn. Ànábì ní kí ni ó ní ànábì pa àwọn láṣẹ, ìyá ńlá wa yìí, Ummu Atiyya, wípé bẹ́ẹ̀ bá ti jáde o, ṣẹ́rẹ́ àwọn ọmọ yẹn, ẹ kó àwọn náà jáde ká lọ ṣe kí ni, kó lọ kírun yìí. Hatta nukhrija al-huyyat, bẹ́ẹ̀ náà sì tún ní àwọn ìyá wa tó ṣe pé wọ́n ń bẹ nínú nǹkan wọn, àlejò wọn.
Wọ́n ṣe nǹkan oṣù lọ́wọ́.
Wọ́n ṣe nǹkan oṣù lọ́wọ́. Ànábì ní ká pa àwọn náà láṣẹ káà náà ò jáde lọ láti lọ ṣe kí, láti lọ kírun yìí. Fayakunna halfan nas, àwọn ọmọ wa bẹ ní ẹ̀yìn àwọn ènìyàn. Nígbà àwọn tá fẹ́ kírun, àwọn àwájú, àwọn obìnrin wà ṣe kí ni, wọ́n wà lẹ́yìn àwọn obìnrin wọn tó ní ìrun, àwọn obìnrin wọn wà lẹ́yìn, wọ́n jókòó. Fayukabbirna bitakbirihim, bọ́ bá ń ṣe Allahu akbar, àwọn náà máa ṣe Allahu akbar. Wa yad'una bidu'aihim, àwọn náà máa ṣe kí ni, ṣe àwọn náà máa ṣe àdúrà tí àwọn náà bá ń ṣe, tí gbogbo èèyàn bá ń ṣe. Yarjuna barakata dhalika al-yawm, lẹ́ni tí fi ń wá àlùbáríkà ọjọ́ yẹn. Ànábì ní ká pa àwọn náà láṣẹ káwọn náà jáde. Wa tuhurata, àti ìmáa fọ ẹ̀ṣẹ̀ máa ti jọ́ yẹn, àwọn náà máa ṣe, àwọn náà máa jẹ àǹfààní ẹ̀, àwọn náà máa bẹ nínú àwọn ẹni tó ṣe pé Ọlọ́run dáríjì wọn, Ọlọ́run fọ̀ wọ́n má kò níbi ẹ̀ṣẹ̀ wọn. Ṣe mo dúró báyìí ná.
A'anakumullah.
Barakallahu fikum.
Kọ́dà Ànábì Ó kàn pa pé ká wá ìdì.
sallallahu alaihi wasallam. Allahu akbar.
Tó tún wá nú ọ̀rọ̀ ẹ̀ wípé nígbà tó sọ fáwọn obìnrin wípé ẹ wá kírun.
Allahu akbar.
Àbí ẹ lọ kírun ìdì.
Naam.
Tánàbí ń pa láṣẹ fáwọn èèyàn pé kí wọ́n lọ.
Naam.
Ń bẹnu àwọn obìnrin kan, ń bẹnu àwọn obìnrin kan tí ń sọ fún Ànábì wípé Qultu ya Rasulallah ihdana la yakunu laha jilbab.
sallallahu alaihi wasallam. Jilbab, naam, naam.
Ń bẹnu wa tá a láṣọ tá a wọ̀.
Tá a fi lọ kírun.
Tá a fi lọ kírun.
Wọ́n sì wọ́n ló ní kí gbogbo ajáde yìí.
Ìjọ ọdún sì ni a pè é, ìjọ ọdún, ìjọ ọdùnnú ni.
Naam.
Ẹlòmíín ń bẹ nínú wa kò ní àwọn aṣọ àbáyà.
Naam.
Àbí aṣọ tí ó fi bora.
Naam.
Tí ó fi wá ìdì.
Àbáwọn aṣọ ti dọ̀tí.
Inú pọ́jọ́ tó ti dọ̀tí àbí kò sí.
Naam.
Kò tẹ́ ẹ̀ sí lọ́wọ́ wọn ni lọ́pọ̀ àsìkò kò sí lọ́wọ́ wọn ni.
Allahu akbar.
Torí kò sí nǹkan kan lọ́wọ́ wọn.
Allahu akbar.
Wọ́n ní ẹni tí ò, ọ̀pọ̀ nù wa ò ní, àbí ẹni tí ò nínú wa ń kọ́.
La yakun laha jilbab.
Nígbà tó wá sọ wípé a wà ìdì nísìn.
Naam.
Nígbà tá a sì wá láṣọ tá a wọ̀ ńkọ́.
Naam.
Àbí gbogbo èèyàn ló ti wọṣọ ọdún ni?
Naam.
Àbí ń jẹ́ ọdún gbogbo akọ́lá máa ń wọṣọ ọdún?
Bẹ́ẹ̀.
Ẹ rí i pé gbogbo èèyàn ni ó wọṣọ ọdún.
Naam.
Àwọn obìnrin wọ́n sì múra dáadáa.
Naam.
Wọ́n sì wọṣọ tó dáa. Ọ̀dà, èmi ni ìraṣọ ọdún yìí.
Allahu akbar.
Èmi ni ìraṣọ ọdún yìí. Ìyá náà wọ́n sọ fún Muhammad ṣe ń bẹnu wa tá a láṣọ tá a wọ̀ lọ́jọ́ ọdún.
Naam.
Ànábì wọn sọ qala litulbisuha aw litulbisuha Litulbisiha
Naam. Litulbisiha. ukhtuha min jilbabi.
Min jilbaniha.
Min jilbabiha.
Ó ní Ànábì ń sọ fún mi pé bí ò bá ní kó lọ́dọ̀ àwọn ọmọ yẹ.
Naam.
Ẹ̀gbọ́n ni, àbúrò ni, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ni, súnmọ́ ẹnìkan nú wọn kán yá ẹ láṣọ tó wọ̀.
Allahu akbar.
Fún ẹnìkan nú wọn kán fún ẹ ní ìyí tó wọ̀, kó o lè fi wá ìdì.
Naam.
Ní ń jásí wípé ká wá ní ìdì náà.
Naam.
Ó ṣe pàtàkì pé kí a wá ìdì, ká wá kí ìdì náà.
Naam.
Ara rẹ̀ la fi ń sọ fúnra wa kọ́kọ́ wípé kí ló dé tí yóò wá wá tí ò ní wá jókòó? Nígbà tó ti wá láyè náà tán, ó wà ó jókòó, ohun tán sì ń ṣe ń bẹ̀, ó jókòó, ó bá wọn ṣe, tó fi ní oore ní ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá wá lọ rí bẹ́ẹ̀ náà, Bẹ́ẹ̀nìkan bá ní òun ò fẹ́ kí i náà ni, òun wíwá ìdì kò wù mí ní àwọn sábàbí kan sí ọ̀kan, a lè kọ̀ fún.
Láwọn ìdíwọ́ kan.
Láwọn ìdíwọ́ kan. Láwọn ìdíwọ́ kan bíi ohun tá a jẹ́ ńjọ́ náà a ti ṣètò ẹ̀ kalẹ̀, àwọn èèyàn sì fẹ́ wálé lọ́dọ̀ wa, a sì ń sáré àti múra láti ṣe nǹkan kalẹ̀, àbí ìdíwọ́ kọ̀ọ̀kan, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí, àbí ìjọ́ náà mo ń bẹ níbi iṣẹ́ tí mo gbọ́dọ̀ ṣiṣẹ́ kan, àbí ara mi ò yá, àbí ó rẹ̀ mí, ó tẹ̀ mí díẹ̀. Àwọn ìdíwọ́ bẹ́ẹ̀ ni èèyàn lè jókòó kó sọ wípé òun ò fẹ́ wá. Àmọ́ bí èèyàn bá ń bẹ lálàáfíà ara tí ó sì wà lọ́mọ yẹn, tóun náà sì dára rẹ̀ lójú pé mo máa gba àwẹ̀ oṣù kan fa, mo ṣe ìbáàdà kan fóṣù kan, mo ṣètò Ọlọ́run fóṣù kan, Ọlọ́run sì wá ṣe àsìkò yìí lásìkò tí èèyàn ó fi lọ, yóò fi lọ yóò lọ fi dúpẹ́ fọlọ́run, yóò fi lọ rántí Ọlọ́run, yóò lọ wá ṣe bí àní Muhammad ṣe ṣe.
dúpẹ́
Kí ni yóò wá fà á téèyàn ò ní débẹ̀ tí yóò fi wá kírun, yóò sì wá bẹ Ọlọ́run, yóò sì wá gbọ́ útúbà? Kí ni ó lè fà á téèyàn ò ní débẹ̀? Àtobìnrin, bó ṣe jẹ́ pàtàkì tó, ó ní wàlúkóyàt. Kọ́dà obìnrin tí ń ṣe nǹkan oṣù, Anábì ní ẹ fi wọ́n lẹ̀ kán máa wá.
Kan lọ kírun.
Kan wá níbi ìdì, wal ya'tazilna al-musalla, àmọ́ kí wọ́n jì sí ibi tí wọ́n ń kírun, kán má súnmọ́, kán má súnmọ́ bẹ́ẹ̀, kán wà lẹ́gbẹ̀ẹ́ kan, kán máa wo àwọn ìmàlẹ́ wá. Tí ìmáàmù bá ń ké útúbà, káwọn náà máa gbọ́ útúbà tí ìmáàmù ń ké.
Bá ń ṣàdúrà, kọ́ máa ṣàmì.
Kán máa ṣàmì.
Kọ́ máa gbọ́ lọ́wọ́ ó kọ́.
Àwọn náà kọ́ máa gbówó kọ́ Ọlọ́run ga. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Káwọn náà máa sọ, kí wọ́n sì máa rí bí àwọn ọ̀màlẹ́ ṣe ń dunnú, kí wọ́n máa bá àwọn ọmọ ìyá wọn ṣe ń dunnú, wọ́n ń dunnú, kí wọ́n máa wo bí ọdún náà ṣe dùn tó, só yabo tó, kí wọ́n máa wò ó yìí náà pa wíwá tànàbí ní káwọn tí ń ṣe nǹkan oṣù ó máa wà ní. Ó fi hàn wípé ó ṣe pàtàkì kíyàn wà. Wọn náà má di ẹsẹ̀ ńjọ́ náà, wọn náà súnmọ́ àwọn àmàlẹ́ kó rí ohun tí ń ṣẹlẹ̀. Walillahi alhamdu. A sì wá rí wípé bọ́dún yìí bá dé, ó lè jẹ́ ọdún ìṣínú, pàtàkì jùlọ ọdún ìṣínú, gbogbo àwọn obìnrin ní máa ń tara ṣàṣà láti lọ yídì ńjọ́ náà, láti lọ gbọ́, láti ráwọn èèyàn, láti dunnú. Àmọ́ tó fẹ́ wá ṣe ní àkíyèsí fáwọn obìnrin tí à ń lọ yídì ńjọ́ náà, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èyí ni ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lílọ tá ń lọ nítorí ìtọ́lọ́hun ni àti tani Muhammad sallallahu alayhi wa sallam. Kì í ṣe wípé a fẹ́ lọ fi àwòrán wa hàn fáwọn ọkùnrin, a fẹ́ lọ fi àwòrán wa hàn fáwọn ọkùnrin, a fẹ́ lọ fi bá a ṣe rí, bá a ṣe wà nílé, ká lọ fi hàn àwọn ọkùnrin tí ì ṣe àwọn mahari, tí ì ṣe kí ì ṣe àwọn ọkọ wa. Bá a bá lọ, ká má lọ nílọ pé ìlọ fáàrí, ìlọ kárí mi, ìlọ kó góòlù sọ́wọ́, kó ṣẹ́ẹ̀nì sọ́rùn, kó gbogbo ẹ̀ sọ́rùn, ká máa wá ṣe fáàrí láàrin àwọn ọkùnrin. Tó bá wá lọ di bírú bẹ́ẹ̀, bọ́ bá jẹ́ àníyàn bẹ́ẹ̀ la bá lọ sí ìdí, àní ládàá ìdí tá a lọ.
Ká tọ́ ètè, ká tọ́ mú.
Ká tọ́ ètè, ká tọ́ mú.
Káwọn ọkùnrin.
Ká máa wá lọ, ká máa bọ̀ láàrin àwọn ọkùnrin, èyí ni ò dáa o. A ní kí ká má kí ọkùnrin o, a sì ní kí kọkùnrin náà má kí obìnrin. Àmọ́ àròpọ̀ tí ó ba Islam jẹ́ ni ká gbìyànjú láti jìnnà sí, torí afẹ́ àfẹ́ lọ́dọ̀ wa ń bí àdàpamọ́ rẹ̀ sì ni a wà. Ọlọ́run kó dáhùn kó kọ́ wa máa ṣe.
Àmín.
Àdàpamọ́ rẹ̀ sì la wà, àfi kọ́lọ́run kó kọ́ wa máa ṣe. Tó bá wà lọ wá bẹ́ẹ̀ pé a obìnrin lọ mọ́sálásí, ó yẹ kó kó òfin Ọlọ́run ró, kó múra sí òfin Ọlọ́run, kó dúró déédéé, kó dúró déédéé. Aṣọ tí ó bá wọ̀, Ọlọ́run ò kọ́ pé kó má wọṣọ tó dáa, kó wọ ohun tó wù ú kó fi lọ yídì. Ó sì lè lo góòlù tó wù ú, àmọ́ kó fi sàníyàn wípé mò ń ṣe súnà ní Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ló ní ká ṣe bẹ́ẹ̀, ó ní ká múra dáadáa, ká sì ṣẹ̀ṣọ́ dáadáa, ká fi lọ yídì. Kì í ṣe wípé mo fẹ́ lọ fi bí mo ṣe tó fáwọn, mo fẹ́ lọ fi bí mo ṣe tó fi ra àwọn ọkùnrin. Àmọ́ àwọn obìnrin ńkọ́, wọ́n fi bọ́n ṣe tó láàrin ara wọn náà ni. Ọkọ mi ra góòlù fún mi, Ọkọ mi sì raṣọ báyìí fún mi, ọkọ mi sì múra fún mi.
Èyí ni
láàrin àwọn obìnrin nù.
Wọn gbọ́dọ̀ máa wá tàkà yìí ní sáwọn ọkọlọkọ àbáwọn jàmáà tí ó ṣe wípé àwọn wá kírun tí wọ́n ní.
Min al-umuri alladhi la yanfaku an ummati muhammadiyya wa bayna an-nisa al-fakhru baynana wa in kana min al-umur al-jahiliya. Kó tẹ̀ jẹ́ wípé inú tọ́lọ́wọ̀n ọba ọ̀fẹ́ ni, àmọ́ ká máa yan gàn, pàtàkì jùlọ kóbìnrin máa yan gàn láàrin àwọn obìnrin, yìí ni yóò máa wà ní àárín wọn náà ní àfi kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Tí wọ́n jẹ́ pé láàrin ara wọn náà ń fira wọn hàn, wọ́n sì ń kíra wọn tí kì í ṣe tìjà, kì í sì ṣe wípé a fi ń fi bá a ṣe tó bẹ́ẹ̀ yín ṣe jẹ́ ní yẹ̀yẹ́, táwa sì jẹ́ ní iyì. Bí kì í bá ti ṣerú bẹ́ẹ̀, mo rò pé kò sí ohun tó sí láì fi nú ẹ̀. Ká fi bọ́lọ́hun wọn bá ṣe dá wa lọ́lá nílé ọkọ wa, ká fi hàn nǹkan dáadáa ni. Iyì náà ló tún jẹ́ fún àwọn ọkùnrin. Ọlọ́run dákun má ṣàì bo àwọn ọkùnrin náà, Ọlọ́run má ṣàì bo wá láṣìírí. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Naam.
Naam, a kí àwọn ṣéwà, àwọn ustaz wa, Imam Sheikh Rushdan, hayakumullah. Wọ́n ń ṣe ní àlàyé fún wa gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ wípé ǹjẹ́ o ìrun yìí ó di dandan kémi àti rẹ̀ ká lọ kí ìrun ìdí. Bàbá sì fẹ́ lọ náà láwa tó ṣe pé àwa ìyá wa, ẹ̀rí Ìsìlámù fòfin sílẹ̀, ẹ̀rí lóòótọ́ wọn ní ká múra. Alukuran náà sọ bẹ́ẹ̀, ya bani Adam khudhu zinatakum inda kulli masjidin. Wọ́n ní tí ẹ bá ti fẹ́ lọ kírun, ẹ múra, ẹ ṣọ̀ṣọ́. Ìsìlámù náà yọ́nú sí. Àmọ́ àwọn ìyá wa, ẹ̀ṣọ́ ọ̀ṣọ́ tá a ṣe tó fi di pé ẹni tó wá kírun kò ní ráyè kírun mọ́ láwọn ọkùnrin wọ́n tá a bá gba wájú ẹ̀, ah, Parfum tó dáa kọ́dà.
Parfum tó dáa ni. Ní já ní fẹ́fẹ́fẹ́.
Bá délé máa sọ fún
Ajá tẹ bá délé, ẹ dákun, Ó ti bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ ni.
ẹ dákun, parfum yín, ẹ dákun. Ẹ dákun, ẹ jẹ́ kí parfum yín amúlẹ̀ Ìyàwó oníyàwó sì ni ìrẹ́ náà gan tó ń wí gbólóhùn yẹn, ọkọlọ́kọ nìwọ náà.
Ó ti bẹ̀rẹ̀ náà ni.
Wàhálà.
Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa. Wàhálà dé, wàhálà dénú. Ẹ̀rí wal yakhrujna ma tafalati kọ́ ni hadith náà wípé ẹ nǹkan jáde lẹ́ni tó ṣe wípé ẹni tí ò ní máa ṣe kíni, tí ò ní máa jẹ́ káwọn ọkùnrin kọ́pọlọ wọn dàrú. Ẹ̀rí kọ́pọlọ wọn dàrú ní wọ́n bá gbẹ̀gbẹ́ àbí bẹ́ẹ̀ kọ́, ẹ wọ́n á tọ́ gbogbo kíní maquillage.
Gbogbo ètè sẹ́nu wọn.
ẹ Kíní ga ẹ wọ́n bá tún ṣe náà bó ṣe tán, èyí ni wọ́n máa gba ọjọ́ àwọn ọkùnrin ẹ ibi tó yẹ káwọn wọ́n máa tó.
Ó ṣàbùkù pọ̀.
Ó ṣàbùkù, ó ṣàbùkù.
Ọlọ́run kó dáríjì wá o.
Àmì, Ọlọ́run kó dáríjì wá. Àwọn náà táwọn wíkọ́ Ọlọ́run dáríjì wá yìí náà tẹ̀ ń gbọ́, ẹ̀jẹ̀ agbọ́ra fún Ọlọ́run. Èrò yìí á kí á sì múra gẹ́gẹ́ bí Ìsìlámù ṣe ní kí a múra. A múra lọ kírun yìí torí ìmúra. Inna Allah subhanahu wa ta'ala jamil yuhibbul jamal.
Jamal.
Ọba yìí, ọba tó dára ni, ọba tó yá yìí, ó sì fẹ́ràn nǹkan tó yá yìí kí à ń ṣọ̀ṣọ́. Àmọ́ ká wá ṣọ̀ṣọ́ gbé à ń lọ bí ìrun tá a tó fi ṣe kíni, tá a tó máa fi kọ́ ẹ̀ṣẹ̀ wálé, Ìsìlámù lòdì sí. Àmọ́ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, lé àwa tó ṣe pé a ti fẹ́ ṣe kíni.
Naam.
Naam, ẹni.
Ẹ má ní mo gbọ́rọ̀ lọ́dọ̀ yín, Sheikhana.
Naam.
Bí yẹn bá wá wá ìdì,
Naam.
ó wá ìdì, ìmáàmù ti kírun tán, ìmáàmù ti sálámà, àwọn èèyàn ti bùṣe, níṣẹ́ ń débẹ̀, salamu aleykum, salamu aleykum, níṣẹ́ ń débẹ̀.
Naam. Naam. Naam.
Àwọn àfáà ní bó bá wù ẹ́, ó kírun náà, ìwọ náà ó kírun náà lọ́dọ̀ tiẹ̀ náà ń bẹ̀.
Naam. Èrò ìdí wà á dákí.
Ó kábàrà ìdì, ìrun ìdì, báwọn tí àwọn jàmáà ṣe kí, ìwọ náà ó kí bẹ́ẹ̀.
Lẹ́ni tó bá máa kí.
Ẹni tó bá máa kí, ó bá wá máa kí gbà náà.
Gbogbo akọ́ni ìmáàmù.
Àbí ò bá tẹ̀ ṣe ìmáàmù, ó kí, ó bá wù ẹ́, ìwọ náà ó kí bẹ́ẹ̀.
Ó kì í bẹ́ẹ̀ lẹ́ni tó bá máa nù.
Tó bá máa nù, tó bá wù ẹ́, ó kí Tó bá sì wù ẹ́, ó padà lọ lé pẹ̀lú àwọn jàmáà ẹ, pẹ̀lú àwọn ọmọ ẹ, ìwọ náà ó lọ kí bí wọ́n ṣe kí ní ìdì.
bẹ́ẹ̀. Ìdì.
Àwọn àfáà sì sọ wípé èyí tó fi kí bẹ́ẹ̀ ni, tó fi kí ní bí ìrun ìdì, ó pa yìí nìtì, ó wàá kí ní rákà mẹ́rin.
Allahu akbar.
Yóò jẹ́ nábì náfìlà.
Bí náfìlà.
Ó kí náfìlà mẹ́rin.
Allahu akbar.
Ó kí ní náfìlà mẹ́rin nìkan. Tó bá kí náfìlà mẹ́rin náà, ó lè jẹ́ ń bi àyè ìdì náà, ó sì lè jẹ́ tó o bá padà sílé, òun náà ó yọ náfìlà mẹ́rin náà ní ẹni tó jẹ́ pé òun náà fi ń dúpẹ́ Ìjọ náà Tí sì fi ń ṣe ti súnà àní Muhammad sallallahu alayhi wa sallam.
Ìjọ náà.
Naam.
Náà, ọ̀rọ̀ lẹ́gbọ́nu àwọn ṣéhù wa, ọ̀rọ̀ lẹ́gbọ́nu wípé àwa tó ṣe pé bàbá tí a bá ní àǹfààní àbí apẹ́ nítorí àwọn ìdíwọ́ kan tí a wá pẹ́ lọ kíní wọ́n ní àwa náà ti lè kí bàbá máa kí, tàbá máa kí, tàbá kọ́ ẹ̀kọ́ rẹ̀, àwa náà ti lè kí. Àwa ní àǹfààní láti ké ní ààyè tí àwọn èèyàn ti kírun àbí bẹ́ẹ̀ kọ́ ká padà sílé. Àmọ́ tá a bá padà sílé náà, ká lọ ṣe kí ká lọ ṣe bíi náfìlà.
Náfìlà.
Àyàn ní náfìlà mẹ́rin.
A lè kí ní ìrun bá a ṣe ń kí bọ́n ṣe ń kí ní ìdì nílé náà. Bó bá sì wù ní rákà 2, bó bá sì tó wù wá, á kí rákà 4 nìkan.
Naam.
Á fi
A fi dúpẹ́ fún Ọlọ́run.
A fi dúpẹ́ fọ́lọ́run.
A fi dúpẹ́ fọ́lọ́run, a sì fi more fọ́lọ́run fún gbogbo ohun tí Ọlọ́run ọba ó ṣe fún wa nínú ààwẹ̀ náà.
Naam.
A dúpẹ́ rẹ̀, a ṣàdúrà, ẹ̀rí oríire jọ́nà yóò máa jẹ́ ti àwa náà.
Inshallah.
Naam, gbọ́dọ̀ ká ní ibi tí a bá dé yìí, òun náà ní àpèjúwe.
Inshallah.
A wá ṣe àdúrà, a ṣe àdúrà pàtàkì jùlọ àwọn ẹni tó ti kọjá tajọ bẹ̀rẹ̀ àwẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí tí wọ́n ti kọjá, a ṣe àdúrà fún wọn nínú àwọn tó ṣe pé àjọ ń ṣètò yìí tó jẹ́ ìmáàmù àgbà.
Allahu akbar.
Ìmáàmù àgbà ìlú gbogbo Àjàṣẹ́.
Àwọn bàbá Huzaifa.
Bàbá Huzaifa.
Rahimahullah.
Rahimahullah rahmatan wasi'a.
Bàbá dáadáa.
Bàbá dáadáa, àwọn náà ń bẹ nínú àwọn ẹni tó ṣe pé wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ láyé yìí, táwọn èèyàn sì ń jẹ́ àǹfààní wọn.
Allah.
Ká tó wá sọ pé àwọn ni ancien président UB, Union Islamique du Bénin. Ẹ̀rí ìmáàmù kan ni wọ́n, ìmáàmù ńlá ní gbogbo ìlú Àjàṣẹ́. Bàbá yìí jáde nílé ayé.
Allahu akbar.
Allahu Akbar.
Rahimahullah.
Rahimahullah. Ṣe ẹ ṣàdúrà fún wọn, kí ẹ sì ṣàdúrà fún gbogbo àwọn kó máa lè látòkè délẹ̀ láwọn àfáà tó ti kọ́ wa kọ́ wa kọ́ wa nílùú Àjàṣẹ́ ní nílùú Sàkété, nílùú Kútọ́nù bíi náà, ibi pé ibi tí wọ́n ti kọjá lọ sí wájú Ọlọ́run, kí Ọlọ́run bá kí ó bá wọn ṣe ìjọ wọn ní ìjọ kan.
Ah. Àwọn bàbá wa Huzaifa.
Naam.
Sheikhu wa, bàbá tó bàbá wa.
Naam.
Ọlọ́run dákun bá wa gbà wọ́n lẹ́rú.
Àmín.
Ọlọ́run ò ní kí n bá wọn gbé.
Allahu Akbar.
Àmọ́ fún àwọn àsìkò tí mo bá wọn lò sí àbí tí mo fi máa ń pàdé wọn, mo mọ̀ wípé ìmáàmù dáadáa ni.
Naam. Naam. Allahu Akbar.
Nítorí àwọn ààyè tí wọ́n lò àti ipò tí wọ́n lò tí Ọlọ́run ọba gbé fún wọn, wọ́n fi ìrọ̀rùn àti ìtẹríba àti ìmájọra ẹni lójú wọ́n fi lò ó.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n fi ìmájọra ẹni lójú, ìmápe ayé náà sí kankan. Wọ́n fẹ́ sọ wípé inú àwọn àáfàá ìmáàmù, ó jẹ́ nìkan tó jẹ́ pé ó bí ń ti ayé.
Allahu Akbar.
Ó bí ń ti ayé.
Allahu Akbar.
Bí n sì jókòó pẹ̀lú ẹ̀, àmọ́ gbogbo ìgbà tí n bá ti ń rí àti àwọn ìṣesí ẹ̀ àti bó ṣe lo ipò tọ́lọ́run bá fún un sí nílùú Àjàṣẹ́ àti láàrin ìmàlẹ́ Benin, ẹ mọ̀ wípé ìmáàmù dáadáa ni, mutawadi' muhtaram.
Allahu Akbar.
Ọlọ́run dákun bá wa foríjì bàbá.
Àmín.
Àsìkò tó lọ́run ni yóò lọ sí ló lọ sí ni.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tó ní Ọlọ́run ní ikú ó yẹ ń ló lọ sí ni.
Naam.
Ọlọ́run dákun ṣe kú ní ìsinmi fún un.
Àmín.
Ọlọ́run bá wa ṣe ikú ní ìsinmi fún un.
Àmín.
Ọlọ́run bá wa foríjì.
Àmín.
Ṣe é lẹ́ni àlùjánnà Ọlọ́run.
Àmín.
Má ṣe é ní èrò ná.
Àmín ya Rabb.
Ṣe é ní ẹrú tó pè wá kẹ́. Má ṣe é lẹ́rú tó pè wá jẹ́yìn Ọlọ́run.
Àmín.
Àwọn bàbá wa Huzaifa, bí wọ́n ṣe tó bọ́lọ́run ṣe fún wọn sí, bí agbára wọn ṣe tó bọ́lọ́run bá ṣe fún wọn sí ni wọ́n ṣe é ní. Àwa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ibi tí wọ́n ṣàṣìṣe lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun bá ṣàbà foríjì wọn.
Àmín.
Bí ó bá jẹ́ ara èèyàn náà ní ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lára èèyàn, Ọlọ́run dákun bá wa ṣàmójúkúrò fún wọn.
Àmín.
Kó o sì wọ́n lẹ́nu àlìjánà. Ọlá la ilaha illallah. Àwa tọrọ fún gbogbo mọ̀lẹ́bí bàbá wa Huzaifa. Ọlọ́run dákun má ṣàì rọ̀ wọ́n lójú.
Kó rọ̀ wọ́n lẹ́kún.
Ọlọ́run dákun rọ̀ wọ́n lójú, kó rọ̀ wọ́n lẹ́kún, kó rọ̀ wọ́n lẹ́kún, kó dákun kó jẹ́ kí ẹ̀yìn bàbá wa Huzaifa kó jẹ́ sàlámù sàlámù fún wọn. Ẹ̀yìn rẹ̀, Ọlọ́run dákun má jẹ́ kí mọ̀lẹ́bí rẹ̀ ní àwọn ọmọ ní ìyàwó ni àti mọ̀lẹ́bí ni, Ọlọ́run dákun má jẹ́ ọkàn rẹ̀ bàjẹ́ Ọlọ́run.
Àmín.
Lílọ sí tí bàbá wa Huzaifa lọ sí, Ọlọ́run má fi dàlú Àjàṣẹ́rún o.
Àmín.
Ọlọ́run dákun má fi dàlú Àjàṣẹ́rún o.
Àmín.
Gbogbo àwọn àgbàlagbà títí àwọn àgbààgbà tí ń bẹ ń bẹ, àwọn àfáà tí ń bẹ ń wẹ, Ọlọ́run ó kọ́ wọn máa ń ṣe.
Bí wọ́n ṣe tó ètò náà tí kò ní sí wàhálà.
Ọlọ́run ó kọ́ wọn máa ń ṣe.
Àmín.
Gbogbo àwọn tí ń bẹ ń bẹ lé ní láàfáà àtàwọn àgbà, ó dọwọ́ wọn. Ọlọ́run ó kọ́ wọn máa ṣe.
Àmín.
Èyí tẹ́ ẹ bá ṣe lénìí náà la fi sọ̀rọ̀ yín lọ́la o. Èyí tẹ́ ẹ bá ṣe lénìí dáadáa náà la fi sọ̀rọ̀ yín lọ́la. Kọ́dà náà gan-an náà lọ́lọ́run ó fi gbà yín lẹ́rú. Èyí tẹ́ ẹ bá ṣe lénìí tẹ́ ẹ ṣe dáadáa, èyí tẹ́ ẹ ṣe níwájú Huzaifa àti èyí tẹ́ ẹ ṣe lẹ́yìn ẹ̀ tẹ́ ẹ sì ṣe dáadáa, òun lọ́lọ́run ọba ó fi gbà yín náà lẹ́rú o. Òun náà láti fi sọ̀rọ̀ tí náà lá dáadáa. Ìjà láàfáà ìlú Àjàṣẹ́, ìjàgbàlagbà ìlú Àjàṣẹ́, ẹ dákun, Ọlọ́run dákun kó kọ́ wa máa ṣe o. Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ọlọ́run má jẹ́ ó dànù o. Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ọlọ́run ó kọ́ wa máa ṣe. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah.
A fi kú pé àwọn bàbá wa Huzaifa, àwọn gba iṣẹ́ lẹ́yìn bàbá wa Mujaddiduddin Damala, àwọn náà ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá Mujaddiduddin Damala, àwọn gbaṣẹ́ lẹ́yìn bàbá wa ìmáàmù wa Imam Abdulrahim Mukhtar. Ẹ̀rí, Ọlọ́run kó bá wa foríjì wọn.
Àmín.
Mujaddiduddin Damala, wọ́n bá foríjì wọn.
Àmín.
Bàbá wa Ìmáàmù Dende, àwọn náà ṣe tẹ̀rìm. Ẹ̀rí, kọ́lọ́n kó bá dáríjì wọn, kó bá mójú kónú àṣìṣe wọn.
Àmín.
Imam Abdulrahim Mukhtar, Ọlọ́run kó bá foríjì wọn.
Àmín.
Ọlọ́run kó pa wọn pọ̀ ọ̀kẹ́.
Àmín.
Ọlọ́run kó yọ́nú sábọ̀ wọn.
Àmín.
Kó sọ́n lérò àlìjánà.
Àmín Ọlọ́run.
Àkólérò abọ́sẹ́rì àbúrò wọn Alhaji Taofik Abubakar.
Àmín.
Alọ́mọ́ni gbàgbé àtàwọn afa àgbààgbà náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Ọlọ́run bá dáríjì wọn.
Àmín.
Àwọn afa wa tó ti kọjá nílùú Kútọ́nù bíi náà Afa Muhibudin àtàwọn àwọn èèyàn bẹ́ẹ̀ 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 nílùú àṣẹ Ustad Maruf Adéyẹmí, Ustad Nazif, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn afa náà pọ̀ nílùú Sàkété tó jẹ́ àwọn afa wa.
Àmín. Kútọ́nù náà ni. Naam. Fadilat Sheikh Ambekema.
Ambekema náà, Ambekema.
Bàbá Kòsọ́kọ́.
ẹ̀rí. Bàbá Kòsọ́kọ́, àwọn afa náà pọ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá wa Muhibbuddin Yusuf, àwọn bàbá wa, àwọn bàbá wa bákan náà pé Bàbá Ṣàánú, Isa Ṣàánú, àti àwọn bàbá wa báwọn náà pé afa Yayi.
Muhibbuddin Yusuf, àwọn bàbá wa. Bàbá wa Ṣàánú. Àfà bàbá Yayi.
Bàbá Yayi, ẹ̀rí, àwọn bàbá náà pọ̀ bẹ́ẹ̀ fi wá dórí àwọn bàbá wa báwọn náà ń pè Saifuddin Saka.
Insha Allah.
Ẹ̀rí, kọ́lọ́n bá pọ̀, kọ́lọ́n kó bá dáríjì wọn.
Àmín.
Kó gbà wọn lẹ́rú.
Àmín.
Kó mójú kónú àṣìṣe wọn.
Àmín.
Èyí tó mà tó ń ṣe àti tí wọn ò mà lọ́n bá dáríjì wọn. Ṣe wọn ní ìjọ wọn ní ìjọ kan.
Àmín.
Ọlá àwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá pé kò sí ọba kan àfi irọ́ Ọlọ́run.
Tabarakallah.
Gbogbo ohun tí wọ́n bá ṣe yáàfi wọn.
Àmín Ọlọ́run.
Torí ẹrú ni wọ́n.
Naam.
Ẹ̀rí, ẹ̀dá sì ni wọ́n. Wa laysu ma'sumin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí, wọ́n dá ṣiṣẹ́ wọn níbi tí wọ́n dá sí, wọ́n sì níbi tí wọ́n kù sí. Ìpàdé àtàwọn kò jẹ́ ọgbà àlìjánà.
Àmín.
Ọlá hayyu qayyum.
Àmín.
Ọlá yìí pé ìrẹ́ ní ọba tó rán wọn níṣẹ́. Wọ́n ṣe gẹ́gẹ́ bọ́n lè ṣe. Ẹ̀rí, bá wọn gbà bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run.
Bá wọn gbà bẹ́ẹ̀ kó aṣọ di pípọ̀ fún wọn.
Àmín Ọlọ́run.
Àwa náà táwọn wá bíi ṣe.
Àwa náà ń kásẹ̀ ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ẹni te èjì te, òun náà ń tán, tiwa náà ń tán lọ díẹ̀díẹ̀ ni.
Nítorí ẹ̀mí gbogbo báyìí.
Àwa náà bá a bá tẹ̀ tọrọ èyí tọ́lọ́run ti kọ́ ń bẹ̀ náà ni ó kú wa ń bẹ̀.
Allahu Akbar.
Àmọ́ a sì sọ náà.
Naam.
Nítorí àdúrà ní ń gbà agbára kọ́.
Naam.
Àdúrà ní ń gbà agbára kọ́. A sọ.
Naam.
Àmọ́ èyí tọ́lọ́run ti kọ́ síbẹ̀ náà, òun náà ni ó kú ṣẹlẹ̀. Ọlọ́run ó gun àwa náà lẹ́mìí.
Àmín.
Ọlọ́run kó gun àwa náà lẹ́mìí.
Àmín.
Ọlọ́run kó gun àwa náà lẹ́mìí.
Àmín. Àwọn àfa Sunna TV.
Àmọ́ èmi tún máa ń sọ kinní kan.
Naam.
Gbogbo ìgbà tí ó bá yá, tí ó jẹ́ oríire fún wa ní ayé, ni ó sì jẹ́ oríire fún wa lálìkí ó ma Ọlọ́run jẹ́ kásìkò náà tó.
Naam. Àmín.
Gbogbo ìgbà tí ó bá yá, gbogbo ìgbà tí ó bá jẹ́, ńjọ́ tí ó bá jẹ́, àsìkò tí ó bá jẹ́, àbí kí là ń ṣe nílé ayé náà?
Naam. Naam.
Kí ni ìdùnnú ń bẹ náà?
Wallahi.
Àbí ńjọ́ wo ló dunnú látàárọ̀ títí ilẹ̀ òfin mọ́? Kò sí ìdùnnú kan.
Kò sí irú ẹ̀.
Tó bá sì wá jẹ́ wípé ẹ̀mí wa tá a bá dọ̀hún, Ọlọ́run ọba bọ́bá kásẹ̀ rẹ̀ lẹ̀, á sì rí oore lọ́dọ̀ Ọlọ́run, yóò sì bá wa mójútó ẹ̀yìn. Kí ló tún kù? Kí ló fẹ́ ṣe?
La khawfun alayhim
Wala hum yahzanun. Àbí gbàtà wa ń bẹ̀ náà, kí la dá ṣe?
Allahu akbar.
Gbàtà wa ń bẹ̀ náà, kí la dá ṣe? Ṣé Ọlọ́run náà ló níwájú, òun náà ló sì lẹ́yìn. Tí yóò bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, Ọlọ́run dákun, gbogbo gbà tí yóò bá jẹ́, Ọlọ́run dákun, má ṣe ṣe fún wa Ọlọ́run.
Àmín.
Gbogbo gbà tí yóò bá jẹ́, tí yóò sì lálùbáríkà, tí yóò sì jẹ́ wípé a fi ṣoríire àlìkìyọ́mà, a sì ní pàdánù kíkúrò láyé wa. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Àwa ṣàdúrà sínú ilé tá a wà yìí, Sunna TV, gbogbo àwọn tí ń ṣèrànlọ́wọ́ inú ilé ni, Ọlọ́run dákun má tó náà àṣírí wa. Àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run dákun má dá wọn dá bùkátà wọn. Ọlọ́run dákun má dá wọn dá bùkátà wọn. Wọ́n náwó, wọ́n nára, wọ́n gbìyànjú pé kí ni ká máa sọ wípé Qala Allahu, qala Rasul. Oríire kan ò tó bẹ́ẹ̀. Ihun tá a kà máa sọ̀rọ̀ tọrọ fún wọn ni wípé Ọlọ́run má ṣe ṣe ń tà tọwọ́ gbà fún wọn.
Allahu Akbar.
Ọlọ́run ṣe ń tà tọwọ́ gbà fún wọn.
Kó má lóun rán wọn iṣẹ́.
Bọ́lọ́run bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ wọn, wàláhì ó ti tó kó wọn wà lìjánà.
Allahu Akbar. Allahu Akbar.
Bọ́lọ́run bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ wọn, ó ti tó kíyẹn fi ṣe kíni, kíyẹn fi wà lìjánà.
Kí a fi rójú rẹ Ọlọ́run.
Kíyẹn fi rójú rí Ọlọ́run.
Allahu Akbar.
Ó ti tó. Ẹ yẹn ná owó yẹn máa ń ná síbi wípé ẹ máa sọ wípé Ọlọ́run wí, kí ẹ sì máa sọ wípé Ànábì sọ wí, ó wí, ó parí. Ọlọ́run dákun má ṣe san wọ́n ní orí ẹ̀. Gbogbo àwọn aláàfáà tí ń wá bíi náà, ń tá jẹun tá a mú, Ọlọ́run ó ṣe fáwa náà rọrùn o.
Àmín, àmín.
Ọlọ́run má ṣe wá láàfáà tí ń tọrọ jẹ o.
Àmín.
Má ṣe wá láàfáà tí ń nà gànà kó tó lè náwó o.
Àmín, àmín.
Ọlọ́run dákun má ṣe ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Àwọn òṣìṣẹ́ Sunna TV tí wọ́n jẹ́ àwọn kàmẹ́rámà, Ọlọ́run má ṣe pẹ̀lú àwọn náà o.
Àmín.
Ọlọ́run má ṣe dúró ti àwọn náà. Wọ́n ń jáde láàárọ̀ ní gbogbo ìgbà, wọ́n fi wá ń jókòó sí di iṣẹ́ yìí. Ọlọ́run dákun má ṣe dúró ti àwọn náà, fún wọn lálàáfíà, fún wọn lálàáfíà, dùn wọ́n nú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀pọ̀ Ramadan Ọlọ́run já ṣe lérí ilẹ̀ o.
Àmín.
Ọ̀pọ̀ Ramadan Ọlọ́run já ṣe lérí ilẹ̀.
Àmín.
Bá a bá wá ṣe iná, Ọlọ́run ṣe ń tàtọwọ́ gbà fún wa o.
Àmín.
Ọ̀kan láṣẹ là ní ṣèmí mọ́ o. Ọlọ́run nígbà gbogbo tí ó bá yá, Ọlọ́run jákòjọ́ jọjọ́ dáadáa.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Naam, ẹ jama lọ́kùnrin lóbìnrin ní gbogbo ẹni tí ẹ ń gbọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí, a fẹ́ fi eré ẹ̀ tì báyìí wípé a máa sọ fún wípé ó tún dìgbà o, a máa ríra pẹ̀lú ògo tọlọ́hun ní dáadáa pẹ̀lú ẹ̀mí gígùn àtàláfíà ara, kọ́lọ́hun kó fi ṣe ìkẹ́ tèmi àti tẹ̀yin náà. Ọ̀là kún fayakun, ọ̀là innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
wa salamun Wassalamu alaikum wa rahmatullahi
ta'ala wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.